Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the high quality video settings. Enjoy your movie on Apata TV Plus.
My name na Nwaju Nathaniel, aka Sparrow. I'm a mortician. I mean undertaker.
After the hustling and bustling of this world, I help lay people to rest. I'm a funeral director. Tell you, man, queen undertaker. That's what I do for a living.
Tóyìn, I want to put it to you wípé iṣẹ́ adigunjalè ló ń ṣe, armed robber ni.
The greatest serpent. The greatest serpent. The greatest serpent. The greatest serpent. Lord of riches. The greatest serpent.
Ó dẹ̀ ṣú ọ̀bí iṣẹ́ tí bọ̀bọ̀ yìí ń ṣe. Undertaker ni.
Bàbá tíṣà ní dáa fún ẹ lọ́nà ọ̀run. The greatest serpent. The greatest serpent.
Tóyìn, láti òní lọ, ìwọ ni the mace bearer tuntun tí a ṣẹ̀ṣẹ̀ ní.
Mo fẹ́ kó o fi iṣẹ́ adigunjalè yìí sílẹ̀, kó fi ayé ẹ̀ fún Jésù Kristi. Mo fẹ́ jèrè ọkàn ẹ̀ fún Olúwa Ọlọ́run ọba tó dá wa.
Padà lónà, irú ẹgbẹ́ òun ló pẹ́gbẹ́ yìí? Ẹgbẹ́ aláta ni àbí ẹgbẹ́ ẹlẹ́ran àbí tonírú?
Ó gbọ́ tí yóò bá sọ wípé jẹ́ òkè tó lè ní dá mi lóhùn.
No, I don't understand. Ṣó ń tease wa ni? Ṣó possible ṣá? Now we be say na now we don get better connect. A ṣe link up àwọn ibi tó wà gangan ká máa penetrate, ká máa make owó gidi. Wá lóhùn ṣe mọ́. Who does that nonsense?
At this point, mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ ni.
Torí pé ò jẹ́ kórúkọ ẹ̀rọ ẹ̀. Wọ́n bá sọ ọmọ lórúkọ torúkọ ẹ̀ ò bá rò, òun náà work towards it kórúkọ yẹn lè wúlò fún.
Lẹ́àná yìí ní ṣẹ̀ṣẹ̀ ǹdá ṣẹ̀ṣẹ̀ sọ fún èmi pé tọ̀, ọmọ kan wà, ọmọ dáadáa ní tó máa ti ń kunrikunrin ní ilẹ̀ yìí pé Mohbad, ẹ̀yin náà ló ti pa Mohbad.
Ọlọ́run má jẹ́ ká wà rí àwa kọ́.
Tí kò bá ṣe ẹ̀yin ló pa Mohbad, tí èmi bá dúró, tí ẹ̀yin bá pa èmi ńkọ́? Ẹ̀sìn lẹ́yìn kọ́ ló pa Mohbad. Tí kò bá ṣe pé abiyamọ lèmi náà, èmi náà ní àwọn tèmi ní tí ọmọ bá ṣe fún yín kò bá má gbàgbé. Ṣẹ̀ṣẹ̀ orin tí wọ́n ń gbọ́ lánàá tó ń kun lánàá tí ọmọ náà ń kọ, kí ló ní náà?
Ẹyẹ ló fò lókè, ẹyẹ ló fò lókè.
Tó pé kí ló ń fò lókè. Ó yá, gbogbo yín, èmi ò fẹ́ bá yín jà, àmọ́ èyí ẹ̀wé ayé bá ti wí lẹ́gbọ̀n máa gbà, àbátálágẹmọ bá ti ń dá lóṣè òkè máa ti ń gbà. Kóṣe kóṣe báyìí náà ní tẹ̀lá kọ́ṣẹ́, abẹ́rẹ́ kò máa kọ wọn aṣọ, kọ̀ǹkọ̀ kò máa kọ wọn odò. Tí èmi bá ti wí báyìí, tí eyín iwájú bá gẹ́ra kéèrè ìsàlẹ̀ ó gbà á. Ọ̀yà, kí ló fò lókè? Kó kọ́ni fún yín.
Kí ló ń fò lókè? Ẹyẹ ló fò lókè. Ó yá, kí ló ń rìn nílẹ̀? Àwọn èèyàn ló rìn nílẹ̀. Má tẹ̀mí mọ́lẹ̀ ooo. Má tójú ilẹ̀ mọ́lẹ̀. Kó má lọ dọ̀bálẹ̀. Ìwọ ló máa fèkólẹ̀. Ó yá, fèkólẹ̀ fèkólẹ̀.
Kọjọ kọjọ kọjọ. Ọ̀yà, kó bá kọ́ lélẹ̀ yìí. Kí ló fò lókè? Ọkọ bá lọ ilé ilé.
Ìrìn àjò mi, Olúwa lóye. Ìrìn àjò mi, Olúwa lóye. Bẹ̀dá ṣe ń rìnrìn àjò rẹ̀, Olúwa lóye. Bẹ̀dá ṣe ń rìnrìn àjò rẹ̀, Olúwa lóye. Gbogbo lílọ bíbọ̀ á Ṣe ń rìnrìn àjò rẹ̀, Olúwa lóye. Bẹ̀dá ṣe ń rìnrìn àjò rẹ̀, Olúwa lóye.
Hey, madam, sika. Hey, hey, madam, sika siki. Hey, sika siki. Sika siki, sit down there. You know the here. Sit down.
Mo dáràn. Àbòkí ló pè mí, ó sì wá dológun sójà. Mọ́mọ́ jẹ́ ìjòkó tí kú ọlọ́mọ ṣàánú mi, àbí kí n gbogbo eléyìí báyìí. Dada mi mọ̀ ṣàánú mi sójà. Mi ò mọ̀ gbàdúrà kí sójà ọmọ náà yẹn ni wọ́n máa ń dípò ìjì yẹn. Adé orí òkè sáà kọ́ sàmúralẹ̀ kọ́ sàtìlẹ̀. Orí tí mo mọ̀ ń gbóòórùn trouble. Yàá sí mo smell trouble báyìí. Yàá sí. Mo ṣàánú mi ọlọ́dà mi jọ̀ọ́.
Madam, let's go inside.
Nínú ayé, bẹ̀dá ṣe ń rìnrìn àjò rẹ̀.
Sika siki.
Bẹ̀dá ṣe ń rìnrìn àjò rẹ̀, Olúwa lóye. Ìrìn àjò mi, Olúwa lóye. Ìrìn àjò mi, Olúwa lóye.
Yes, ma'am.
Makeup artist, right?
Yeah, the makeup is the CD Pro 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 Max makeup, ma. Ah, mo kú o.
Kí ló ṣe ẹ́?
Yorùbá ní.
Yorùbá ni mí now, Ìjẹ̀bú to be precise.
Ah, ẹ má bínú. Ẹ mọ̀ pé gbọ́ Yorùbá. Mo dáràn. Is it what you do makeup? Ẹ̀yin lẹ fẹ́ ṣe makeup?
Of course, na mo fẹ́ ṣe makeup. Kí ló ṣe ẹ́ náà? Feel comfortable, relax ara ẹ̀.
Ẹ má bínú ìyá mi, ṣé sójà máa ń ṣe makeup ni?
Sójà máa ń ṣe makeup, but not at the line of duty. Okay, èmi kàn fẹ́ ṣe makeup mo fẹ́ gbé big frame síbí báyìí kí n dẹ̀ ṣe one or two frames sí yàrá àwọn ọmọ mi. So níbo ni kí n bẹ̀rẹ̀ set sí? Ṣé bí báyìí wà okay?
Bọ̀dá yẹn rẹ̀ ju mẹ́mi, mo dáràn. Ẹ máa mọ́ mi.
Ṣó máa jẹun?
Ah! Ebi ọ̀pá mi o, mi jẹun.
Malt ńkọ́ tó tutù?
Ah! Mo mọ̀ sí, mo ti ń gbààwẹ̀ láti bí ọjọ́ 7 báyìí. Wọ́n ní má mú kankan, wọ́n ní má jẹ kankan. The woman dey fast. The woman dey fast, I'm a faster man. Mo ń gbààwẹ̀. Ah! Ẹ dákun mọ́. Mo fẹ́, can I piss? My bad. Mo fẹ́ tọ̀, bó mo lè tọ̀ sí?
Gbé báàgì sílẹ̀ náà ni.
Ẹ jẹ́ n gbé báàgì dání, mo ń bọ̀ nísìnyí. Sọ́nà ọ̀dà. Mo ń gbàwẹ̀ yìí jẹ gángan yìí kò sí tó mo wí tọ̀ nígbà mi.
O ṣe kọ́kọ́ lo blade fi shaping eyebrow mi náà.
You know the blade of the blade, ma, the broad dey ma.
Sorry?
Ó dábàá.
Okay, go ahead, go ahead.
Mo fẹ́ brush ẹ̀ jáde ni.
Sure, okay.
Oh, yeah. The woman dey okay, ma.
Mo tiẹ̀ láì bó ṣe mú ọwọ́ pencil yẹn.
Yes, ma.
Very professional.
Yes, ma.
Just relax.
Yes, ma.
Mama pay all the time, so I jẹ́ permanent makeup artist.
Ọ̀dà ma, ọ̀dà ma.
Brown làwọn èèyàn máa ń lò wọ̀.
Brown náà ni, brown méjèèjì mo ń lò pọ̀ mọ́.
Okay, brown and black.
Brown kó lè ṣe iye kó sọ̀rọ̀ dáadáa ni mo kó yọ dáadáa.
Ẹ ṣé ọkọ mi. Thank you.
Yes, ma.
Ẹ kú ìjókòó, ìyá mi.
Iṣẹ́, thank you. Yeah. Àwọn photographers wọn ò ní pẹ́ dé, so o ní láti ṣe kíákíá, ṣùgbọ́n. Wàá lo angle brush, wàá fi blend ẹ, àbí?
Fi chase gbogbo.
Okay, nice.
Angura.
Ṣé ní mirror?
Mirror mi ṣe ó fọ́, mirror fọ́.
Ó fọ́, okay.
Ó fọ́. Mo bá ti tẹ́ wò nínú yàrá yín àbí balùwẹ̀.
Yeah, mo tiẹ̀ like àwọn product ẹ.
Ah, product kì í ṣe mọ́ rárá.
Yeah, wọn ò yún mi lójú. Ẹ wá ṣe lips, àbí?
Ń fi foundation fẹ̀rẹ́fẹ́ sí.
Oh, nice.
Ń kọ́kọ́ kun powder ni.
Okay. Down, down, down. Àwọn photographers yẹn wọn ò ní pẹ́ dé, mi ò dẹ̀ fẹ́ dá wọn dúró, okay?
Yes, ma'am.
Ṣé colour mi ló ń lò? Okay.
Colour yín náà ni.
Ó mọṣẹ́ o, wow.
Yes, ma'am.
Máa fi blend on mi náà jẹ́ pé ṣe ọjà rẹ̀. Màá sọ ẹ́ di permanent makeup artist mi.
Yes, ma'am.
Yeah.
Yes, ma'am.
Màá dẹ̀ rí fẹ́rẹ̀ ṣe ti gbọ́. Àwọn colleagues mi tó kù náà tó bá fẹ́ ṣe photo shoot, màá ní kó lọ bá wọn ṣe.
Yes, ma'am.
All right, darling.
Mo ti àwọn date mi tẹ̀ ti full báyìí gan.
Ẹ̀ẹ́n, ó máa ń gbaṣẹ́ gan nìyẹn.
Mo ń gbaṣẹ́, ìyá mi. Ó kéde.
Mo kàn tiẹ̀ fẹ́.
Yes, ma'am. What? Kò mọ̀ ní ìyá mi kò lọ fà náà bá.
Are you kidding me?
No go far.
One go clap.
No go far.
Ordinary civilians.
No go
Fire! Yakubu! Ah! Yakubu! What? What is this? God! Crazy girl.
Mo dára! Yé yé yé! Mo dára! Mo dára! Ah ah ah! Inú ilé wa mọ́ wa. Ah! Alámọ̀ ńlá! Alámọ̀ ńlá, mo dáràn. Ah! Mo ti sì dáràn lẹ́ẹ̀kan sí, mo dáràn. Ilé mi mo wà. Ilé mi mo wà. Ah! Ah! Irú àlábùkù ọmọ wa ńlá yìí. Mo dáràn ooo. Sójà. Ah! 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 Tanu, tanu. Ah! Hello? Yeah, it's me, the significant too, the proper. Yeah. I know they come at I sick. The woman no well. You know where, I know where. You know they come. You know they come. Oh, you come. You come. Ah! Aláàmì fẹ́ ṣe lójú ẹsẹ̀. Ah! Mo dáràn. Ah! Mo sójà bá sì nà yẹn, wọ́n nà 50 kò méjì ní. Èló mọ́kọ́? Èló gan mọ̀mọ́ tí mo kọ́ láyé tí sọ́jà oṣù gbà méjì mi? Mo dáràn. Ah! Kò jọ pé sẹ́ ìpè mi kò pé. Ah! Kò pa láàmì sì máa ń ṣe. Ọjọ́ ìsàn blocking, ìsàn blocking, ìmọ̀ kò bá mi.
Desola, ó sọ pé òun bọ̀ ń sinsin ni o. Ṣé kí n kó máa lọ?
Lọ síbò.
Mo mọ̀ pé wàá sá jáde tí bá sáré mo fẹ́ máa lọ.
You good?
You want to kiss it, baby? Kiss, I kiss that.
Fine boy.
Fine girl. Thank you. Thanks for all you do. I really appreciate. I mean, ó ní ẹni tá a ṣe lóore tí ó dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tí ó kóni lẹ́rù lọ ni. I mean, oore kàbìtì kàbìtì báyìí tó ṣe fún mi, ó wá yẹ kí èmi náà kí n mórè. Yeah, and I should show appreciation. Mo sọ fún yín náà, mi ò rò bí ó tí lóbìnrin kankan tó ti fún mi ní anything rí láyé mi or shown me this kind of support, maybe apart from my mother. So, hey, you deserve all the appreciation. I have a surprise for you.
Really?
Yeah, would you please shut your eyes?
Okay.
Shut those eyes. Shut those eyes.
Okay, boss.
Má lajú. Ojú yẹn gbọ̀n, pàdé dáadáa.
Okay.
Okay, just hold on. Má lajú.
Okay.
Má lajú. Má lajú.
Okay, sir.
Now you can.
Oh my God. Baby. Michael Kors.
Do you like?
Oh, darling, I love it. This is so cute.
Okay, so I want you to see this as a token of appreciation from me to you. Hmm? Thank you.
But you don't have to do all of this.
Really?
Trust me. Ṣebí nǹkan tèmi, nǹkan tiẹ̀ ni.
Má gbàgbé pé nítorí pé mo fún ẹ gift ẹ̀sìn kò mean pé mo máa derail from agreement èmi àti ẹ. As soon as tá bá yẹ ti parí project yìí, because mo sọ fún ẹ pé a ti bẹ̀rẹ̀ already, right? And it's going smoothly. Tá bá ṣe parí ẹ̀ báyìí, your times three.
Oh my God.
Your triple reward. Yeah, you're getting it.
Oh, thank you. Now, you see, I'll be the one thanking you again. Thank you, sir.
Of course you have to. Okay, let me go help you in the kitchen. Let me go help you in the kitchen.
Oh, but seriously.
More.
I thought you were gonna propose. I was expecting a ring, though.
Okay, there's a thing about me.
Okay.
Tí n bá fẹ́ surprise yẹn, èèyàn kì í mọ̀. So don't worry, it's gonna come like a surprise too.
I'll be waiting.
Please stop waiting. It's just gonna come.
Okay, but thank you.
Yeah, that's my baby. Oh yeah, jẹ́ ká lọ kitchen.
Kitchen. Oh.
Mo ṣe lálàá ọ̀nà aláǹ sì bà mí lẹ́rù gan. Mo wá wò lójú àlá ń gbé sèmi náà mọ̀ jẹ́ wọ́n rí mo ṣe wà ó tiẹ̀ ti sún mi. Kí sójà òun olúwa rẹ̀ bí sójà bá náyàn wọ́n ná 40 years kó ní èjì rẹ̀. Wọ́n bá lọ bẹ́ẹ̀ lọ 100 láyé 60 ní ó kù. Ní wọ́n bá fún ọgbà tí kò wọ́n lè yọ 30 ó kù 30 nù kéèyàn wá kú láìpẹ́ ọjọ́.
Irọ́ ni gbogbo ẹ̀. Àwọn tí ò yàn pé ni wọ́n ní sójà kan náà ń yọ 40. Wọn ò kọ ẹ̀mí gígùn ni. Àti pé kí ló wà lára sójà gan tó ń bẹ̀rù? Àlámọ̀ gọ.
Sadé, ọ̀dà pọ̀ mọ́ tí mò ń sọ.
Kí ló ń sọ?
Sọ ọ̀rọ̀ kan mi tí wọ́n ń pè lálápá sílẹ̀sì alápá sílẹ̀sì. Sáwọn ọmọ kó sójà lọ sórí bẹ́ẹ̀.
Sójà lọ sọ díbẹ̀.
Níjọ́ tí mo wà ṣọ́ọ̀bù ọkọ mi, ó ti ṣẹlẹ̀ nílé yìí.
Mi ò mọ̀, èèmọ̀.
Àwọn ilé ìta wa ń pè lẹ́nu iṣẹ́ tọ́dà bí ọ̀dà torí òye mi.
Ọ̀dà ọkọ mi.
Olórí nǹkan báyìí.
Ọmọ kà sí ayé, ọmọ kà sí ayé.
Ìyẹn tá à ń ṣe ọmọ rẹ̀ ìtì rìn mí. Ilẹ̀ ilẹ̀. Èrò gidi ni ọ́, ìlè parọ́ fún ọ.
Hello. Hello, ọ̀gá fọ́gá. À ń tẹ́wọ́n látẹ̀kọ̀ abẹ́ ṣiṣẹ́ náà.
Ẹ ń gbà tẹ bá tẹ ọrùn tí ò sì dá yín lé bẹ́ẹ̀ sì mọ́ lọ.
Kí lẹ wá gbé kinní síta fún bẹ́ẹ̀ máa ṣe?
Kí lọ́kàn yín?
Nọ́ọ̀sẹ̀ ṣe ilé lóye kẹ́tí máa ṣe.
Orí yín burú ni.
Orí àwọn tó ní ẹ wò.
Ṣé ẹ gbádùn àlàyé yín fẹ́ bàjẹ́?
Àwọn tó ní tí mo dọ̀bálẹ̀ fún tí mo sanwó orí rẹ̀ ẹ̀ ní sórí rẹ̀. Èmi ni CEO bí.
Bàbá gan jẹ yín náà.
Ṣiṣẹ́ kí wọ́n dá wọn lóúnjọ.
Tí bàbá jẹ yín tán, ìyá aláya yín náà jẹ yín pa.
Àbúrò àtẹ̀gbọ́n gan jẹ wọ́n.
Tó ti bá súnmọ́ ẹ ti bá gbé ńlá fún ẹ.
Bàbá gbé ńlá fọkọ mi yóò sì gbé bíntì fún ọ.
Èmi ò tiẹ̀ ní gbà lọ́wọ́ rẹ̀, mímọ̀ ya wèrè kan tó bá gbé fún mi màá yẹ.
Bá pa èmi èjì pa ẹ̀ tó nǹkan.
Ó súnmọ́ mi.
Ó súnmọ́ ẹ.
Kí ó tó súnmọ́ mi.
Kí n lá ní.
Èso tó yẹ ọkọ. Eléyìí jẹun sá. Èyí bàbá rẹ̀.
Are you mad? What's wrong with you? Wọ́n fẹ́ gbéṣẹ́ fún ẹ. Ó fi wọ́n ṣẹ́kọ̀ọ́. What's wrong with you?
Mo dáre.
Ọwọ́ mi ah! Yẹ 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 ah! Ẹ ti fọwọ́ yẹ ah!
Iṣẹ́ what's wrong with you? Wọ́n fẹ́ fún ẹ níṣẹ́ sọ̀rọ̀ sí wọn ní àwọn.
Ọkọ rẹ̀ ló sì Wo wọn á ti kọ́ nípa tiẹ̀ pé yóò kàn lápá, àmọ́ sójà lọ́lọ́run ó fi jẹ́ kọ́kàn lápá.
Ibẹ̀ náà ni wọ́n ti kàn lápá.
Aṣọ nìkan náà wọ̀, kò sí nǹkan kan.
Wá fẹ́ gbọ́.
Kí ni?
Bí mo ṣe wà, mo ti sọ fún wọn pé ìwà o.
Ọ̀wà.
Mi ò wá sí mékọ̀pù kankan o.
Ẹ̀fún béèdì.
Bẹ́ẹ̀ni, mo gbà wọ́n pè mí, mo ní ẹ̀dá kan yìí ráyè, mo kàn sáà kọ́ ti fóònù mi. Mo ní ìṣe. Bí mo ṣe wà jẹ àti mékọ̀pù agbègbè ó ṣe ti sú mi ìṣe mọ́.
Lémi tí mo ti ń gbèrò pé ó ṣe master class.
Òun jẹ́ bẹ́ẹ̀.
Master plaster class.
Òun jẹ́ master plaster.
Ṣé o mọ̀ pé èyí tọwọ́ kọ́ ṣe bí ìgbà tí àwọn kọ́ lọ sí grade 2 ni tọwọ́ padà sí NCE, ọwá kò lẹ́yìn sí, ọwá lọ College of Education, ọwá kò ń bẹ, ọwá lọ sí uni, ọwá kò uni, ọ lọ sáfù, ọwá ṣẹ̀ sí masters. Ọmọ pé masters lọ fẹ́ ṣe.
Mi mọ̀. Òun gbé masters.
Wípé ọ lọ kọ́ ìmọ̀ kún ìmọ̀.
Wo Sadé, ìṣe nǹkan kan mọ́ bí mo ṣe wà yìí. Ó ti sú mi o, ìṣe mẹ́.
Kò lè sú ọ torí upgrade náà ń pè. Ó sì sọ pé ó sú ọ, ṣé ìwà rí kòtò yín ìwà tí ọ sí i? Ṣé gbogbo nǹkan tí mo ti ń sọ tó ti ń ṣe látijọ́, èwo lọ́fọ̀kọ̀pù ń bẹ?
Lóòótọ́ náà kò sí ìtọ́ fọkọ̀pù títí dórí sẹ̀bílì tó ní ọmọ wà mí, títí dórí mékọ̀pù tó ní tó bá mi rà, títí dórí gbogbo nǹkan tó ní kí n ṣe Facebook, gbogbo tó ṣe fún mi, kò sí ìtò bu mi lọ́wọ́ rí, àmọ́ bí mo ṣe wà yìí, ọkàn mi ti sí.
Ṣọ́ ọ̀gbà yìí?
Ọgbà yìí.
Sọ fẹ́ kí yìí tán ni?
Àyìn ìfẹ́ kí yìí mi tán.
Ṣé o mọ̀ pé àwọn tí èyí téèyàn bá ti ń níyì sí làwọn èèyàn wà máa wá sọ́dọ̀? Kò sí èèyàn kankan tó fẹ́ bá olórí burúkú dòwò pọ̀. Ó ṣe master class, ó bá tún ṣe master class, á wàá gbé ọ̀nà gba bòmí, ó wàá jẹ́ tíṣà, ó jẹ́ lecturer nínú makeup. Tó bá ti wá di lecturer tó ń pè ní doctorate degree.
Ẹ̀ẹ́n, kódà mo ti gbọ́, àmọ́ ìmọ̀ rò.
Irú òun lọ́mọ tẹ̀lé irú àwọn Tiwa Savage lọ kọrin ní UK.
Wọ́n jẹ́ o ti promise mi Tiwa Savage náà yìí rí wọn dòní.
Rárá o, wọ́n fẹ́ kí n mọ lo àǹtí fóònù ni o, ìsìlẹ̀ láíláí pè láǹtì. Èmi ó pè láǹtì.
Ẹ kí ni bẹ́ẹ̀ ń bó lówó jù.
Rárá, jọ ṣe kékeré ni. Kò wá ní sọ pé bóyá torí pé wọ́n ti wá ń parọ́ fóun pé kún nǹkan náà.
Nǹkan pátápátá tẹ̀dá fi ju yàn lọ láyè ní Tiwa Savage fi jọ lọ. Kí ni bẹ́ẹ̀ ká pé wèrè ń bọ̀dà kó lè já rọ́nà lọ. Bí kò pé Tiwa ń bọ̀dà torí èmi ọ̀rẹ́ rẹ náà ni ló pe Tiwa láǹtì.
Èmi ó pè Tiwa láǹtì torí pé kí ló ní ṣe followers, èmi náà ní followers ní Facebook ni. Mo mọ̀ lo fọ́tò mi ní káwọn èèyàn mọ̀ ya mi láṣọ káàkiri àdúgbò. Ilé mọ̀ ya fọ́tò ní gbogbo tó ń ṣe mí.
Sọdí ọ̀rọ̀ masters tó sọ ní ìsìn.
Mọ̀ ro o, ó ṣe masters, ọ wà ní doctorate, lọ́mọ kọ́ àwọn èèyàn ní makeup. Ṣòṣì gbọ́ fọ̀rọ̀ sójà lẹ̀.
Ṣe ìsun aláǹgangan ní bà mí.
Alágọ̀ àwọn ọ̀tá ni wọ́n gbé àwọ̀ sójà ọkọ̀ mọ́bà sóríire ṣe master ni o.
Ṣadé, lóòótọ́ làlágọ̀, àmọ́ ìgò.
Ọ̀gọ̀.
Ìgò.
2 times 4.
17.
Ọ̀gọ̀ ọ̀nàdà 18 ló pé 17 dídín.
Ṣé etí yìí? Mímọ rò.
Àǹtí Kọ́pà!
Kọ́pẹ̀s.
Àǹtí Kọ́pà! NYSC!
Kọ́pẹ̀sì.
NYSC o! Great is I stand.
Ẹ̀lẹ́.
Ẹ pọ̀lẹ́.
Kọ́pẹ̀sì. Àgùnbánirọ̀.
Ẹ rántí ojú mi.
Ẹ mo rántí dáadáa náà. Ìgbà tí mò ń wá bíbá yín lè júwèé bíbá yín.
Ẹ mọ̀ ọ̀rẹ́ mi, kátìkàtì ló ń ṣe. Kátìkàtì ni ọ̀rẹ́ mi láwọn èèyàn wáyé káàkiri.
Wọ́n ní recite memo.
Bẹ́ẹ̀ni.
Ẹ rántí mi àti ẹ̀dùn pé torí pé ẹ̀sìn ìjọba ẹ mọ̀ wẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan táwọn kan ṣe kó tó di pé wọ́n jáde. ND ní pólì.
Má lọ fà, má lọ dùn ẹ.
Àwa rí i.
Ṣé kò sí?
I need help yín.
Bẹ́ẹ̀ ni, à ń jẹ ẹ dákun.
Ẹ ṣe ìrànlọ́wọ́ fún ẹ dákun.
Àbọ̀ mi dẹ̀ wá lówó lọ́wọ́ báyìí o. Bí ẹ̀kẹ́ wọ́n ń jọ mi.
Kí nìyún? Kí ló wọ́n bá bẹ́ẹ̀ sì ná? Ta ni ó tọrọ lọ́wọ́ rẹ? Sẹ́ni ọ̀tọ̀rẹ́ mi kéré ni. Àwọn ọmọ tọrọ owó lọ́wọ́ tí ń ṣèjọba ìlẹ́yìn ọgbà ara wí rẹ. You dey mess.
Ẹni tó máa dì. Èrè tí ọ̀rẹ́ mi sí di ni gold lélẹ̀ kí lẹ kó sí oògùn mọ́ pa mí, gold look alike, irun yín gan half woman hair, half man hair ni.
Níbo kàkà lọ wà sórí?
Kí ni gbogbo rádaràda? Ìjà ara ọjà tọrọ owó
lórí àbí táwọn àfún olówó gan.
Ẹ wọ̀ ọ̀rá.
Sọ̀rọ̀ rí wa ẹni àwọn alára kọ̀ mọ̀ọ́sẹ́.
Kí ló ṣe yín?
Rọ́bìsì.
Ẹ bẹ̀rẹ̀ yín.
Ẹ wo, ẹ má bínú bá ṣe sọ̀rọ̀ oúnjẹ àrí ẹ provoke sí wa
Ẹ ti gas wa àti wá bù ẹ mú bù.
Àbí gbogbo tí àìsàn lẹ̀kan náà ó mí ẹnu ẹsẹ̀ ni tí ò lówó ní mọ́ra jẹ̀dí ni.
Mọ̀ dà mọ̀ dà.
Ẹ wo.
A fẹ́ lójú yín.
A fẹ́ lójú yẹn fún wa lójú yín ká lójú yín.
Ojú mi.
A fẹ́ yọjú yín.
Ah, my bad. Rí o.
A fẹ́ mójú yín jẹ.
Ó fẹ́ fẹnu kọ́ lódò lóore.
Ẹ má bínú. A fẹ́ lo fèsì yín.
Ẹ a fẹ́ lo fèsì yín.
Ẹ jẹ́ ń sọ orúkọ mi gangan. Orúkọ mi ni Sidikatu, I'm the makeup artist, I make everything. Mo máa make up àwọn èèyàn, àwọn èèyàn máa make up lọ́dọ̀ mi. So mo wá wọ́n wá wò pé kí n lọ braces ara mi. Nígbà mo lọ braces ara mi tán, wọ́n wá wò pé kí n wojú èèyàn kan kí n fi ṣe upgrade.
Àlọ́ ọ̀gọ̀ orí rẹ̀ ò sì pé. Your memory is doing ségesège bí.
Sẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé memory mi bẹ́ẹ̀ jì tẹ́lẹ̀.
Àti ẹ̀wọ̀n bínú bí mo ṣe ń wò yẹn jọlẹ̀ pàṣándì ẹjọ́ elébòlò ẹjọ́ àpọ̀nbẹ̀pọ̀ rẹ̀ látàgbàlá bẹ́ẹ̀pọ̀ rẹ̀ àpọ̀nbẹ̀pọ̀ rẹ̀ látàgbàlá
Film production.
Ẹjọ́ olójú èdè ẹ̀mọ́dọ̀rí Simon níbi tí pásítọ̀ Ẹjọ́
Wọ́n sì jọ Bùsọ́lá Ọ̀kẹ́ gan. Tọkọ ẹlẹ́yẹlé wọn bá wọn lọ, àforí àfọ̀rùn bá wọn lọ.
Kí lẹ fẹ́ gangan?
Ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ ní pé ṣe rí ọ̀rẹ́ mi, CD the makeup artist pro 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 max.
No, pro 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 max.
Pro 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 ń sá pọ̀.
Pro ń pọ̀ lẹ́yìn ọkọ̀.
Torí pé Ọlọ́run fún ní ẹ̀bùn ọpọlọ tó jí pépé, ó mọ makeup ṣe, ó ti kọ́ ṣe, ó mọ iṣẹ́.
Gan, gan ni o.
Àwa jọ jókòó, àwa rò pé kí ni nǹkan tí Sídí lè ṣe láti dá a padà sí àwùjọ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, nílùú.
Nílùú pé tó fi ẹ pé kí ni Fiki James ń ṣe tí Sídí ò lè ṣe?
Ká gbèlú lárugẹ. Àbí?
Kí ni Ìdá sì ń ṣe tó lè ṣe?
Kò sí. Tí ì lè ṣe?
Kí ni Priscilla ń ṣe tó fi wá lọ lọ́kọ ní Tí Sídí náà lè ní ọkọ ní Cameroon?
Tanzania? Ọkọ ní Tanzania. Rárá o, Tanzania ni.
Cameroon nìkan lọ Yóò dàbí pọ̀ ń copy ẹ̀.
Mo fẹ́ copy.
Mo fẹ́ copy.
Copy and paste mo fẹ́ ṣe.
Àwa wò pé ká lo ojú yín ká fi ṣe ìpolówó ọjà, kóun náà kọ́ àwọn ọmọ ní bó ṣe ń ṣe makeup, Kó dá wọn lọ́lá, kóun náà ní empire tiẹ̀, kóun náà ní kó mọ tọ́ka sí pé èmi ni mo kó eléyìí,
Bẹ́ẹ̀ Kí n dá wọn lọ́lá. Èmi ni mo kó eléyìí. Ìfẹ́ ju àwọn ọ̀gá kan tó yẹ pé wọn ì ní empire.
Ẹ̀ ní empire.
Àwọn ọmọ wọn máa ń ṣerú lẹ́yìn wọn ni.
Mo sọ̀rọ̀ tán, má jẹ́ kán tọ́ lọ́fà.
Ayé mojú bá dá pamọ́ ta lọ́fà o.
Àwa ni pé ká lóyún.
A fẹ́ ṣe sùlù ṣá.
Okay. Ìyẹn ò kí ń ṣe issue, kò sí wàhálà. Anytime tí bá ti ready, ẹ jẹ́ kí èmi mọ̀.
Irọ́ ni o, ẹ ṣípù o.
Wọ́n mọ̀ ọ́. Má bàa jẹ́ ẹ bínú o.
Ẹ ṣe.
Ilé ìwé sọ ni pé ẹ nice.
Ẹ nice.
Ẹ bẹ́ẹ̀ ni, the woman is a nice woman.
Kò sí wàhálà, kẹ́ take care.
Ẹ sọ ẹ pẹ̀lẹ́. NYSC.
Gold.
Stand we shall achieve. Àbí kí ni?
Grace. Sọ́nà.
NYSC.
Grace. Ẹ̀rẹ́ yìí, ẹ̀yìn àti sóríire báwọn. Iyùn ti lọ bá.
Ti lọ bá, àwa lọ bá pẹ́ńtà tí ọba print.
Ó ti yọ tí ó tún print gbogbo bá náà.
Gbà la máa fún kówó ṣáà ti pé o. Kàtí mo délé.
Hello. Desola, listen to me now. Listen to me. Ṣé ò ń gbọ́ mi?
Bọ́dé, mo wà pẹ̀lú ẹ.
Mi ò ní lè wá sílé ọ̀dọ̀ ẹ lálẹ́ yìí. And that's because I have, I mean, a heavy workload.
Kí ló ṣẹlẹ̀?
I'll be working overnight, like I'll be working throughout the night. So èmi gan, as a matter of fact gan, ó ti rẹ̀ mí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, but I have no choice.
But this your busy busy excuses ti fẹ́ máa dojoojúmọ́.
Meaning what?
Ha.
Kí ló yẹ fà gbó yẹn?
Ó ti ń tó bí 3 days tá ti ríra last o.
No, mo ń béèrè ní kí ni so òun insinuate pé mò ń parọ́ sí ni àbí?
Kò yé mi náà ni.
Eh?
Ó jọ gàtẹ́.
Kí ló máa ń ṣe?
Kò jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjèèjì tìró.
Okay, you know what? You know what? No, you know what? You know what? I'll see you when I see you.
Ha.
I'll see you when I'm free.
Mi ò mí ní ẹ̀bẹ̀ Ọlọ́run. Ó yá, jọ̀ọ́ má bínú.
What up? Oh, rubbish. Kí ló dé ẹ jẹ turkey ni? You guys are not drinking.
Ah, wá, ẹ gbàgbé pa mood tí mo fi ń kọ́ yẹn o. Àwa ṣe fàájì báyìí ni o. Ẹ jẹ́ à ṣe fàájì o.
A rí pé ẹwà nǹkan náà ni.
Ẹ dà nǹkan sáyà o. Bá ti dà nǹkan sáyà tán, a máa lọ fàyà láyà. Ó ti yé.
Okay o.
Alpha, wá, ṣé ń kọ́ bí lóye fẹ́ ni?
Ẹ ń kọ́ bí yẹn máa better o.
Àwọn ọmọ yẹn ń gbé bọ̀, ń gbé bọ̀, ń gbé bọ̀. Fọwọ́ rẹ̀ ṣe rẹ o, any brand ni o, fọwọ́ rẹ̀ ṣe rẹ o. Àwọn ò kì í à ń rojú náwó o.
Ìrìn àjò mi, Olúwa lóye. Ìrìn àjò mi, Olúwa lóye. Bẹ̀dá ṣe ń rìnrìn àjò rẹ̀, Olúwa lóye. Bẹ̀dá ṣe ń rìnrìn àjò rẹ̀, Olúwa lóye. Gbogbo lílọ bíbọ̀ á dáadáa. Olúwa lóye. Ohun ẹ̀dá bá máa jẹ́, ohun ẹ̀dá bá máa rí, Olúwa lóye. Bẹ̀dá ṣe ń rìnrìn àjò rẹ̀, Olúwa lóye. Bẹ̀dá ṣe ń rìnrìn àjò rẹ̀, Olúwa lóye. Ìgbìyànjú mi kó má ṣe já sásán. Bí mo ṣe ń tiraka nínú ayé kó má ṣe já sásán. Kí n má bá ọ̀pọ̀ mi sápẹ̀rẹ̀ o. Bí mo bá ṣiṣẹ́ kí n rere nínú ayé. Bí mo bá ṣiṣẹ́ kí n rere nínú ayé. Ìrìn àjò mi, Olúwa lóye. Ìrìn àjò mi, Olúwa lóye. Bẹ̀dá ṣe ń rìnrìn àjò rẹ̀, Olúwa lóye. Bẹ̀dá ṣe ń rìnrìn àjò rẹ̀, Olúwa lóye. Ìgbìyànjú mi kó má ṣe já sófo. Jẹ́ n rí náà kí n rí ṣe nínú ayé yìí. Ìgbìyànjú mi kó má ṣe já sásán.
Ah ah, Dayo, báwo ni?
Jẹ́ n rí ṣe, jẹ́ n rí gbà
Ṣé wàá okay?
Fine.
Báwo ni mummy ẹ̀ ń kọ́?
Oh wow.
Ah, kí ló ń wò bí?
Ẹni tó bá fẹ́ ṣe makeup, so wọ́n jẹ́ òun kì í ṣe, in fact wọ́n ti lẹ̀ sí gbogbo àdúgbò.
It's a very good idea. Ó wà ní school yẹn, ò mean pé kò má lè kọ́ṣẹ́ ọwọ́. It's a very good thing.
Ẹ wọ́n fẹ́ kẹ́ bá mi copy nọ́mbà yẹn, so màá lè gbà tí bá ti ní fóònù màá lè wá.
Okay, má worry, màá snap ẹ̀ ṣùgbọ́n so tó bá ti need ẹ̀, wàá gbà.
Ẹ ṣeun.
Alright now, kó take care, màá rí ẹ later.
Okay, later.
Ayọ̀.
Ah, baby.
Èmi wà láìkí bó ṣe wá ń rò pé bóyá mo wá mọ̀ mọ̀ ni. Wàláhì mọ̀ mọ̀.
Oh, Mokini.
Mi mọ̀ mọ̀.
I don't really like the way you're doing. O ti ń pẹ́ jù lórí iṣẹ́ yìí now. Ah, everything ti set, everything ti wà arranged, everything ti wà okay. Ìwọ ló ń dá wa dúró.
Ẹ ò mọ nǹkan tó ṣẹlẹ̀, ìfẹ́. Sórí ó ní àwọn packaging, the packaging you say is very warm. Àwọn packaging yẹn mo ṣe wà yìí. Ó strong dáadáa tó jẹ́ pé tí n bá transfer owó sí ọ gan, o ò ní fi fóònù ẹ̀ sí vibration gan, yóò ṣe vùvù ní sùúrù fún un.
Yeah. O ti ń pẹ́ jù lórí packaging tó ń ṣe.
Ìyá mọ̀ tèmi.
Else, gbogbo nǹkan tá a fẹ́ ṣe ò ní work.
Ó máa work lágbọ́n.
Ó dẹ̀ wù mí kémi àti ẹ kájọ move. Mo ní láti catch up pẹ̀lú nǹkan.
Àjùmọ̀jọ máa mú.
Ṣó ti yẹ, baby?
Ìfẹ́, I love you. I love you, baby.
I love you too, baby.
Mo kọ́kọ́ ní ticket mọ́ ń ship lọ́ctober.
Hey.
Ṣáde olóyìnbó, ẹ dákun, ẹ ọmọ kìí ẹ gbádùn sàwọ́lórí burúkú.
Why are you frightened? Kí ló dé tó ń?
Dákun, kí ni ìṣẹ̀lẹ̀ yà yín? Sade, what's going on? Kí ni ìṣẹ̀lẹ̀ gangan?
Bìtìbò.
Kí ni rubbish tó ṣeun? Ẹ́ nígbà tá a sọ pé ká ṣe báyọ̀ ká ṣe gbogbo rẹ̀ tó wá bá káàtì rẹ̀ tó ilẹ̀ mọ́ pósítà, kí ni èyí ná? Kí ni òsì tó ṣeun? Sẹ́wọ̀n makeup artist ni? Sẹ́wọ̀n lọ́wọ́ sí makeup àwọn èèyàn àbúkọ̀ ló mẹ́kọ̀ àwọn èèyàn makeup? Kí ló jọ̀bọ̀ káàtì rẹ̀ sí? Lọ́sí ọ́ lọ́sẹ̀lẹ̀. Wọ́n fi lè mú sọ̀rọ̀ fún mi ó jẹ. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ohun tí mo ṣe, ohun tí mo ṣe. Ọ̀rẹ́ mi, Bínú, kí ló ṣe ọ́? Má bínú, má bínú tó ṣeun ló bí mi nínú, kí ló dé? Má bínú rẹ̀ mi. My bed, my bed, mo mọ̀ pé mo ti ṣẹ̀ báyìí. Dákun.
Sidi.
My bed, má bínú.
Àdàbí.
Mo pàdé lé mi lé, mo bọ̀rọ̀ rẹ mo jẹ́ àlàyé ọ̀rọ̀ lásán mo bí ọ léèrè. Wọ́n fẹ̀ mọ́ sọ̀rọ̀ kí ni wọ́n fẹ̀ mọ́ sọ̀rọ̀ ìdá méjì ara mi, kí ló ṣẹlẹ̀ gan?
I was going on street of Instagram, now my explore. Ni mo bá rí pé àwọn èèyàn ti upgrade makeup wọn. Mo rí ṣíà black tó cross báyìí, mo ní Ọlọ́run.
Sí àwọn.
Sí àmì CCC lélẹ̀ àbáwọn táàsì tí wọ́n sọ pé ẹgbẹ́ ṣọ́ọ̀bù yìí kò bí. Mo rí pé àwọn èèyàn ti upgrade, mo rí pé wọ́n ti ń ṣe bọ́ọ̀sì tó ní layers bíi mẹ́rin sí márùn-ún. Ọ̀tọ̀ níbi tó ń kó brush sí, ọ̀tọ̀ níbi tó ń kó powder sí, ọ̀tọ̀ níbi tó ń kó shadow kọ̀ọ̀tọ̀, gbogbo ẹ̀ láṣẹ sí sí.
Kí ni?
Mo wá ní ọ̀nà wo ni Sídí fẹ́ gbé gbà láti jẹ́ kí àwọn ọmọ tá a fẹ́ gbà kí wọ́n fọ́ kó tó lè fún lówó sí i. Kó jẹ́ pé tó bá fẹ́ lọ ṣe makeup, ó bá ní kó fún 150, wọ́n fún bá ní kékeré ó gbogbo ẹ̀ kí n rà kí ni ṣe surprise fún owó débi owó fi fò lè lọ mi.
Ọ̀rẹ́ mi, má bínú. Má bínú ọ̀rẹ́ mi. Ìmọ̀ pé ara mi lọ́fẹ́ sá. Àfìgbà tí mo bá surprise ara mi jẹ́ ìmọ̀. Ọ̀rẹ́ mi, má bínú.
Ìdọ́là mo tún fẹ́ bọ̀ ra o. Mo ti bọ́ sí Dominion account tó yẹ pé dọ́là ni ó mọ̀ owó bẹ́ẹ̀.
Má bínú. Tó fún mi lákàntì rẹ kí n fún àwọn èèyàn tí wọ́n ń béèrè àkáǹtì lọ́wọ́ mi. Dáríjì mi. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi náà.
Nọ́mbà náà ni.
Dáríjì mi. Sófin náà ni.
Sídí.
Má bínú rẹ.
Ìwọ tó kún mi ní oṣù jáde náà mi nígbàgbọ́.
Fọkọ̀ fìyà sí. Ọ̀rẹ́ mi, má bínú, sáájẹ́ bèbí.
Tí wọ́n ń jíjà rè, bí tí wọ́n ń jíjà rè. Nígbà kan wọ́n máa ń pariwo ìyá lọ́mọ wù, ìyá lọ́mọ wù, bàbá lọ́mọ wù báyìí o, bàbá lọ́mọ wù báyìí, ìyá ni ọ̀tá kútú. Ìyá ni ọ̀tá kútú. Ó ti ẹ̀dá báyìí. Ṣe fẹ́ pè tán sẹ́ gbogbo ọ̀rọ̀ burúkú tó ń sọ lẹ́yìn, ṣe bí yọ̀ọ̀sẹ̀ mọ́ ọ̀la ni. Ọdún márùn-ún rẹ̀ tó ti kó wọnú ilé, ọlọ́mọ sí ọ ní akọ ẹṣin, ẹṣin nùwé kò dá kankan. Kí ọmọ lè yí ìyàwó rẹ̀ kò yí, ayé kò yí, àti kò tì, afàkọ̀fà. Nǹkan àrùn ni ìrìn ẹlẹ́dẹ̀. Obìnrin tí wọ́n wọ́ bàbá wọn ní kí wọ́n pátá sùn, ó nu bẹ́ẹ̀ ni kò fi padlock tí ojú abẹ́ rẹ̀ ni. Ẹni tó fẹ́ ba tiẹ̀ jẹ́ lọ́wọ́ akáàkiri, má wọrí ọmọ tí màá ṣe. Pátápátá àwọn fámìlì mi bí bẹ́ẹ̀ ta, wọ́n jókòó báyìí ni, wọ́n sì gbé jókòó. Ọkọ rẹ̀ ti sàṣemọ̀ṣe o, ó ti bọ́ ọmọ kan ṣe erépá, erépá ti dòyún, mo fẹ́ mọ bóyá fẹ́ sunkún. Òsì lélẹ́yìí, àwọn àǹtí yín tán dẹ́rù rẹ̀ wò, ókè mi jẹ́ ní sàn kankan, kò sú àlà. Mo sábà pa àwọn àǹtí yín tán dẹ́rù rẹ̀ wò, wọ́n padà regret later ni. Kò kẹ́tà fọmọ láti young age, kò kẹ́tà fọmọ. Ọmọ èké, ọmọ èké oní station grammar, òun lórí bó ṣe rí wọn o. Kò tí ẹ sọ̀rọ̀. Ẹ lè fi wàhálà pa mi, ẹ lè fi wàhálà pa mi. Má di bí ẹ mú kí n di bí mú. Kí àwòlé ọmọ sùn kọ́ máa harun. Ẹ̀yìn ẹ lọ notify àwọn tí máa harun tí wọ́n bá tí lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán fi harun. Ṣé màá sọ pé ìrí hanrun òbí Kùbánà rí ni? Tóbi Kùbánà bá hanrun báyìí, àbí kí ló kọ èyí tó tóbi gbẹgbẹgbẹgbẹ? Tálákà hanrun. Irú aláwọ̀ tálákà fẹ́ lá. Kò sára sọ fẹ́ láti pé síbi ìjábọ̀ lù olórí lọ. Kí ló tó hanrun? Can you tell me?
I don't do dupe you. Do your worst. Okay. Hello, dear.
Ẹ má bínú, ẹ má bínú. Mo rí message ẹ̀ kan ní kò dẹ̀ yé mi.
Kí ni òye ẹnu message tí mo send? Mo fojú sọ, mo fara sọ, ó kàn ń ṣe bí òtè. Look, get it clear. Mo ti gbà ẹ́. Fi mí lọ́rùn sílẹ̀. Wo madam, listen and listen good. Gbogbo rọ̀bẹ̀rẹ̀bẹ̀ tá à ń ṣe yẹn, ó ti dópin o. And we all know, the end ló pin sinimá. Oh my gosh. I don't know how someone will be this gullible and this cheap. Manamu ni o. Golugo Pro Max. Just one, two, three. Mi ò tiẹ̀ push further rárá. You don submit. Ah, ṣé bẹ́ẹ̀ lè bí ìfẹ́ ń pa ẹ́ tó ni? Wo, for your information, if you care to know, I have moved on. I have moved on to greater things. So, be good and bye forever.
Ṣórí, mo mọ̀ pé ó dùn ẹ́ gan, ṣùgbọ́n ó máa mọ́kàn náà ní nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mi ò ní kó má rò ó, mo mọ̀ pé ó máa dùn ẹ́, ó máa bara jẹ́, but má jẹ́ kó tún máa wá affect ẹ. Èmi ò láì bó ṣe ń kájọ yìí o.
Kẹ̀dẹ̀ máa wo, mi fẹ́ love up o, mo ń ṣọ́ra mi fáwọn ọkùnrin yìí o.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, ẹ̀yin, but ta ló máa sọ pé ó lè ṣerú nǹkan tó ṣe yẹn? He doesn't even look like someone that can break your heart. Like, honestly, he looks calm, but this is so sad.
He looks calm. Kí ni wọ́n tún sọ yìí? You already know this thing is not written on foreheads. The fact pé ó look calm ò mean pé ó lè ṣe nǹkan tó ní. Kí ló ń sọ tí ò tiẹ̀ hard up gan-an? Àwọn ọkùnrin yìí máa ní. Ẹ́ torí la ṣe máa ń sọ pé tẹ́ bá tiẹ̀ máa fall in love, ṣe bí heart nìyẹn fi ń love, kì í ṣe brain now. Tẹ́ bá ti fẹ́ máa fall in love, ẹ máa mọ́pọlọ dání láyé ọ̀tọ̀. Hmm? But at the same time, babes, ó ṣe pé bóyá irú àwọn aunt ẹ̀, àbúrò ẹ̀, àbí àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ máa hang out yẹn náà, pé wọ́n náà kó sọ fún wọn kó lè call it to order.
He needs to be talked to. Someone should talk to him. Try and call him pay now.
Actually, mi tí really mọ àwọn èèyàn ẹ̀.
Ha!
Ó máa ń wá síbí náà ní tá bá fẹ́ ríra. Most times tá bá dẹ̀ fẹ́ jọ jáde náà, it's just me and him mostly.
Kí ni kàtìkàtì tí ń wí? Kí ni ń wí? Kí ló ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀ yìí náà bó ṣe tó yìí? Ah, ah. Oh, àwọn ọ̀rẹ́ alátẹnujẹ tó máa ń tẹ̀lé yàn káàkiri, tẹjọ máa hang out, tó máa ń parọ́ ìyàwó wa lọ́tún, ìyàwó wa lósì, àwọn olè ọ̀fọ́n yẹn tó máa ń pe everybody níyàwó wa, ò mọ̀ kankan ni wọn tó lè pè.
So mi ò mọ anybody.
Ó ṣe kí ni?
Ibẹ̀ ló ti yẹ kó ti fúnra. Honestly, baby, ibẹ̀ ló ti yẹ kó ti fúnra pé bọ̀bọ̀ yìí ó kọ̀ wá jẹ́ṣẹ́ ẹ̀ ní ó kọ̀ wá tó ẹ̀ wò ní now. Should have just known them, because báwo lè ṣe máa date èèyàn tó tẹ̀ ní ọ̀ ibi tó ń gbé ọ̀ bí mi dá kí n date èèyàn for one week, even talking stage gan, máa ti mọ àwọn èèyàn tó máa ń bá sọ̀rọ̀ àbí àwọn ibi tó máa ń wà àbí ibi tó ń gbé gan.
Mo fi òpó smart ní ṣá. Ah, okòkù okòkù pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yìí, ọ̀rẹ́ mi, okòkù náà. Sábà bẹ́ràn wí ká bẹ́ràn wí wọ́gán mẹ́sàn. Ah, báwo ló ṣe máa fẹ́yàn? Ó kàn wá sílé. Ah no, come on, ó yẹ kó ti mọ àwọn èèyàn ẹ̀ náà. Ah.
Ẹ wo, ó ti gba gbogbo owó mi o.
No, kí ló sọ? Jọ tún ọ̀rọ̀ yẹn sọ, kí nìkan tó sọ?
Ah.
No, babes, tell me it's a joke. Tell me you are joking. Ó ń ṣeré ni àbí? Oh, mean ẹ.
Wait, wait, wait. Bí èlò?
Ó sọ pé òun fẹ́ ṣe project kan, bóun nídìí láti add up.
Bí èlò? How much?
It's a lot.
A lot.
A lot.
Ah no now, babe, ó ti fuck up. Ó ti fuck up now. Why now? Èèyàn tó tiẹ̀ mọ̀ rí. Tó kọ gba ó ló meet ẹ̀ tó ti ń sáré ìyá lówó tó ti ń trust ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó mess up, ó mess up, ó mess up. Kò yẹ kó jẹ́wọ́ náà.
Man.
Báwo ló ṣe máa kówó fọkùnrin tó tiẹ̀ ti mọ àwọn family member? Ṣó ti fẹ́ sílé ni? Ṣó ti forúkà sí ẹ lọ́wọ́ ni? Ah, oh, bó ṣe tó yìí, no now. Ah, ó slow gan, ó dull man, ó dull. Ó dull, ó fún ọkùnrin ládùúrú. Ah ah, it's a lot. Ó tún lè sọ iye tó fún ní it's a lot. Ah, yẹ kó ló ti tó tó sọ náà. Tábà bá bọ̀ ìwé ká bọ̀ nǹkan wí. Ah, ó slow, ó ṣe slow gan. Irú kí nìyẹn?
You can see she's in this situation. You are meant to let us calm her down. Do you want to make her be like this forever?
Ó kí ni ẹ ń dùn mí, ó ń dùn mí lọ́kàn mi náà.
Kí ni mo fẹ́ ṣe sí? It has happened, it has happened. So we just ọbẹ̀ ti gọmọ lọ́wọ́, kí ni ká ṣe? So let's just calm her down. Haba now.
Bẹ́ẹ̀ mi ṣe máa ń rìn lọ nìyẹn o. Báwọn boys ṣe máa ṣe bí mi lọ ṣe máa ń rìn lọ nìyẹn tí mi kàn máa rìn wọn gbó.
It's okay.
Because No, ah.
But Abebi, it's okay. Jẹ́ ká calm me down, ó ti ṣẹlẹ̀. But babe, honestly, I'm not happy about this thing, but I just want you to be calm.
Tó bá sọ pé kò ní da fún bọ̀bọ̀ yẹn sìn, kò ṣó máa wá da.
Kò ní da fún náà ni.
No, tó bá ní ká máa bẹ̀rẹ̀ sí ń gbé ṣépè sí, tí ó bá ní kó ń bọ́ra sí òun lórí ìta mẹ́ta, kó bẹ̀rẹ̀ sí ń gbé ṣépè, bó ṣe máa ń rìn lọ nìyẹn.
Kò ní fi ṣe nǹkan gidi láyé ẹ̀, bó ṣe máa rí nìyẹn, kò ní da fún.
Dákun, ìbéèrè tí mo fẹ́ bí ọ́, mo fẹ́ kó dá mi lóhùn sóyè ọba wọn. Ṣé kò wù ọ́ kó bímọ ni?
Ó wù mí kí n bímọ.
Ó wù ọ́ báyìí. Pẹ̀lú pálapàla tó máa ń ṣe, tó máa ń wà nílé, tó máa ń hanrun, tó máa ń sùn bí wèrè. Ajá.
Ọkọ mi.
Ọ̀rọ̀ ọkọ rẹ kọ́. Àwọn tó mọ̀gbà mo fi ọwọ́ nínú ilé. Àwọn náà rán mi létí pé ó ti kọjá ọdún 5 tó ti wà lọ́ọ̀dẹ̀ mi. Òye ọ̀pá. Àgàn lóbìnrin tí bá ń bẹ́nu ilé ọkọ fọ́dún 5 tí ó bá bímọ. Sóyọ, ó sunkún òsùnkún àgàn ni ọ́, kọ́ jẹ̀yún náà bẹ́ẹ̀.
Ó pè mí lágàn.
Mo fọmọ bú ọ.
Ṣé mo ní kí n wá bọ̀ ní àyín ni mo sì wò pé kí n mọ̀ gbóúnjẹ rẹ dání. Gbogbo ọ̀rẹ́ abẹ́ ṣeré lọ́ọ̀fù tá a máa ń ṣe tẹ́lẹ̀.
Ẹ aláìníláàkẹ́ ọkùnrin ni wọ́n ń ṣe lọ́ọ̀bù lára ṣọ́ọ̀bù. Èmi ò bọ́ ṣe yún mọ́. Tó ti yọ báwọn. Èmi bọ́ sàwọn pálapàla mọ́.
Ó pè mí lágàn.
Tó yẹ kó máa sáré ayé rẹ̀ bó ti lóyún bímọ lọ́ọ̀dẹ̀ mi. Ìwà wèrè ló ń wù káàkiri tọ́lọ́run ṣiṣẹ́, òun ṣiṣẹ́, òun ṣiṣẹ́, òun ṣiṣẹ́. Owó tó ń pa tí ọ̀bọ wà lára. Mọ́jẹ̀ ń tán. Àgàn lóbìnrin tó wà ní ọkọ tí ó bímọ o. Mo kàn pè ọ́ wá kí n wá bàánú rẹ̀ jẹ́ ni bá lọ. Tó bá sì wù ọkọ ọmọ sunkún káàkiri. Sórí, kò sọ́kùnrin láyé mọ́. Bàbá náà kó lọ lẹ́ẹ̀dẹ̀ mi tó fẹ́ lọ bọ́kùnrin mi. Ìwà wèrè níbẹ̀ lára tiẹ̀. Ó lè pé ìwà wèrè tí ń bẹ lára rẹ̀ tún ju tèmi lọ. Irú àwa wèrè tó bá ń gbọ́ iwájú lè rò ń bèrò. Irú àwa wèrè ọkùnrin tá a kù láyé rè. Bẹ́ẹ̀ wá fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ẹ̀yin obìnrin tó fẹ́ láyé òde òní. Ẹ mọ̀ jẹ́ wá bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni ọkùnrin náà ń fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Irú wa náà ló kù láyé, àwọn náà lẹ́sìn ń fẹ́.
Celebration.
Ṣé tí wọ́n máa ń ṣe lọ́dọọdún?
Iye ìtàn máa ń ṣe lóṣooṣù ni. Ẹlẹ́nu oṣù tìbí kíní kan tán lá lára àti. Wọ́n bá kọ́lé ẹ lọ́jọ́.
Ó pè mí láti wá bá inú mi jẹ́.
Ọdún tàkà sí mi, àbórí ẹ bàjẹ́ ni. Appointed.
Alápá stainless sọ bẹ́ẹ̀.
Kódà nígbà tó sọ ọlágàn ni mí.
Àgàn.
Bẹ́ẹ̀ ni, mo ní kò sí bóun ṣe sí tó tó dọmọ lára mi. Kì í sì ṣe pé yìí lóyún rí o. Mo ti lóyún rí.
Kì í ṣe pọ̀ ọ̀sẹ̀.
Ìṣe kí n tó dọ́dọ̀ rẹ̀ ni.
Ẹ̀yin kí wọ́n lóde tí fi ń pè ọ́ lágàn gbàtẹ́ pé o ti lóyún rí fún un.
Kì í sóun mo ní fún.
Kó tó dọ́dọ̀ rẹ̀.
Kí n tó dọ́dọ̀ rẹ̀ rárá lọmọ ń jábọ́.
Kì í ṣe pé virgin lọ dọ́dọ̀ rẹ̀.
Rárá, wọ́n ti já kòlòbò mi kí n tó dọ́dọ̀ rẹ̀.
Kì í ṣe pé bóyá o sẹ́yìn débi tá a sọ pé bóyá ilé ọmọ ti bàjẹ́.
Ìṣẹ̀yìn jábọ́ ni.
Ẹ mò ń bí ọ lérè ọmọ bínú.
Ọ̀rọ̀ ń bí mi nú.
Sọ wọn pé títí sí mọ̀dà ni ọ bó ṣe wà. Sọ mọ́ ń kẹsẹ̀ sókè pé kíkiní lè dàwọ́
Mo mọ́ ń kẹsẹ̀ sókè. Kì í dànù.
Ọ̀lẹ́dà.
Àrọ́pọ̀ epo òyìnbó yìí ní.
Ọ̀lẹ́dà.
Rárá o.
Oníṣu ní kinní nìyí ló mọ́ ń bọ̀ gbà sókè.
Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ mo ti ń sin mọ́ báyìí?
Ọmọ pé mi
Ó sì ti sọ pé òun ò lè mi síta ní tí ìbá bímọ.
Lápá sẹ́lẹ̀ sì sọ bẹ́ẹ̀.
Bí àsìn.
Olórí ìbú ni.
Wọ́n pẹ̀lú ọkọ mi.
Àwọn ya mọ̀ bínú. Olórí ire ni. Ó ti mọ̀ pátọ̀ òun ò lè dánmọ́ ni. Àmọ́ ẹni tó bá ní pé òun ò ní jẹ́ ká jẹun yọ, á rò tiẹ̀ mọ́ oúnjẹ.
Kò sì mọ́ pọ́lọ́bẹ̀ lọ́lọ́kọ, ọlọ́mọ lọ́lọ́kọ lọ́wọ́ yìí.
Ká lóyìnbó ni a ní ṣebí nìkan lọ́rọ̀ olóńgbò. Ó kàn mọ̀ fún olóńgbò parọ́ nù rẹ̀.
Kí ni kí n folóńgbò sí?
Kọ́ tèmi rò ní pé.
Ayé burú jù láyọ̀ lọ.
Dúdúró jẹ́ kọ́pọ̀lọ́ mi kọ̀nẹ́ẹ̀tì.
Èmi tó fẹ́ ti bí ọmọ mọ́ olúwa rẹ̀ pé kólúwa rẹ̀ má bímọ.
Dá ọ̀rọ̀ ayé èèyàn ju gbà náà. Tó bá ti jẹ́ kí n lè ronú. Tí bá ti ń gbọ́rọ̀ mi lè ronú. Ọ̀yá mọ̀ yí o, yí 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 o. Ọ̀yá mọ̀ yí mọ̀ yí mọ̀ yí mọ̀ yí. Àsáàpù. Mọ̀ yí mọ̀ yí mọ̀ yí o.
Mọ̀.
Ọ̀nà ṣẹ̀ síta ni.
Ẹsẹ̀ náà mọ̀nà síta yìí. Àti pé ṣé ń kẹsẹ̀ sómi ìta gbangba ni.
Ó lè dá sínú àgbàrá nú gọ́tà lọ gorí òpì. Ọ̀wẹ́ nìkan tí ó ń wọ̀n náà ó lè yàn kan síta yóò gbà ọ́ dáadáa. Tó bá sì ti doyún, ó gbé wa fọ́kọ rẹ̀. Àìmọye ọmọ àlè sọmọ bóyá dádì rẹ̀ gan ni dádì rẹ̀.
Tí mo bá gbọ́ dáadáa kí n yàn lè kọ́ nù.
Àlè kan náà ń pè olùkù ni.
Olùkù. Ọ̀ wá
Níbo ní tiwa rólùkù?
Ibi tó sì olùkù, ṣé o ti gbà pé olùkù ni?
Ń rò náà mọ́ nígbà tí ẹ̀ wá wólùkù náà, níbo ní ìṣèré?
Ìyá ìgbé tirẹ̀ wá dúró gírí létí.
Ìyá ìyá ta kùn wálẹ̀ o.
Àlùjọjọ kíjọ.
Gbogbo ayé pa yèyé rẹ̀ jẹ́ o.
Àlùjọjọ kíjọ.
Condition tó wà yẹn, bó ṣe ń ṣèyàn ni aláboyún bẹ́ẹ̀ ni.
From the first time I met you, I knew you would be my woman, my wife, the mother of my kids, the one I want to wake up every day seeing her by my side. Adùn, mo ti ròkun, mo ti rọ̀ṣà, mi ò róbìnrin tó rẹwà bíi títí ẹ. Adùn, will you marry me? Kí ló ṣe rí?
Ó gbaṣọ lára mi níta gbangba. So you now come here now láti wá daṣọ yẹn bò mí.
Ṣùgbọ́n case o sùn, ó wá lálàá èmi ni o, ó mú mi omi pa ẹ lórí èmi ni o.
Àwọn èèyàn pọ̀ wá ní sáwọn èèyàn kọ́ lòkì já sáwọn èèyàn kì í pè láti nọ́ọ̀tì ni.
Jáde kúrò nílé mi, Adùn. Explain what? Kí ló wà lẹ́nu tó ń sọ? Jáde kúrò nílé mi jọ.
Kò ní kí n sáré fix a breakfast.
Ṣé tó bá níyàwó ní sí òun kọ́ ló ti máa kọ́kọ́ prepare breakfast fún ẹ tó máa jẹ kó tó dípò jáde?
Ẹ má bá mi sọ̀rọ̀ marriage but because I don't think this marriage thing is for me.
That àwọn nǹkan tá a lè ṣe fún wọn nìyẹn láti mú wọn. So you just have to do something.
Bẹ́ẹ̀ tí ẹ fẹ́ kán wọlé kán mọ̀ wá, àwa rí i.
You see, you show me love. I will show you love.
Idán ti jí, mo fẹ́ jẹ́ kúrú o. Idán bòlòbòlò, idán ẹ wá bá dáná kúrú o.
Bó ti wà, ìyàwó mi ni ìyàwó tí mo fẹ́ lé ọdún àtijọ́ máa ń gbé.
Tí mo ṣe fẹ́ yàwó nìyẹn ni.
Ẹ kí ló burú nu bí n bá fẹ́ yàwó lọ́sàn-án kí n fẹ́ mi lóru?
Mo dé, mo dé, idán dé, idán dé.
Pariwo sọ pé bùlábà.
Bùlábà, bùlú, bàbá, bùlábà.
Orí mi ń dìde bákan.
Orí tèmi náà wú.
Àgbàdùn ẹbí àgbàdùn.
Tí màá sáré jẹ táwọn bá mi rẹ, wọ́n bá mi jẹ, wọ́n bá mi jẹ, mi rẹ̀ kí n fi ọ̀nà jẹjẹ, ẹni wọ́n bá mi jẹ, ó máa kú, ó máa rùn.
And this junction, mo lè sọ pé mi ì ṣe bàbá yín o.
At this juncture lè di sóònù wa, ẹ fẹ́ sùn kọjú alẹ́ ni.
Mi ò fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ ọdẹ mọ́, mo fẹ́ jẹ́ kó di babaláwo, kó máa dáwọn èèyàn lóhùn.
Àìgbọ́fà là ń wòkè, ṣé màmá wòkè dáhùn èèyàn lónìí?
Bóyá kó o download ẹ lórí Google Play àbí App Store.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti délẹ̀ nù.
Ẹ gbà mí o, wẹ̀rẹ̀ dé o.
Mọ̀ wo ti ya wọn, kò sí nǹkan kan tí mo tún lè ṣe, èbúrẹ́ náà ni màá tún fún ọ jẹ, dákun gbà.
Èbúrẹ́ ń pọ̀ dì mí, fún mi lóúnjẹ mi, gbàtà ò àwọn òbí tó ẹ.
Ibo la ro ti wá?
Mi ò wo nǹkan kan sà, ẹ má gbé padà mo ní bá sọ yìí o. Ẹ jọ.
Kí ló dé tẹ́lẹ̀ tí kìkùn báyìí? Wọ́n ní kẹ́ máa gbé nǹkan padà, ẹni kan kẹ́ kan ṣe kànjọ kànjọ.
Sọ pé mo dé láti wá dán wòlòwòlò.
Mo ti dé báyìí láti wá dán bòlò bòlò bàlà bòlò bòlò, mo dán, mo dán gbologbolo, mo dán talẹ̀.
Ṣé ìwọ nìkan ló dá jẹ́ ni àbáwọn wo ló pè mọ́ra tẹ́jọ jẹ́?
Ṣẹlá wa gbóúnjẹ àgbẹ̀ wá sọ́dọ̀ tiẹ̀, ẹ̀yin méjèèjì ẹjọ́ máa pa, ẹjọ́ máa kú.
Èmi ń jẹ fruit.
O ò jẹ fruit.
Láì gbà àwẹ̀ tí ìsìn mo fẹ́ rí sípayá.
Ìwọ jáde pátápátá ni.
Ṣé kí ló fún?
Kọ́rẹ́dé àfọ ọlọ́run lọ́lù.
Bọ̀bọ̀dé, ẹ má bínú. Sórí idán tó ń sọ yẹn, idán ìwé ìjàmọ̀ sẹ́. To me.
Ọmọ ẹ̀dá. Fasila.
One more of this. One more.
Ìgbọ́n ìyanu because stress tó ń go through ìjọ tó ń ṣe ó ti pọ̀ jù to me. Kó tó gbọ́pọ̀ lọ kalẹ̀, kó tó ṣe léyìí, kó tó ṣe sọ̀hún. Ọjọ́ ń lò ó tó bá máa padà já sówó fún ẹ lọ́dọ̀ tí wa. Àwọn ti máa láfíà jù náà ẹ bá wọ ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, kí gbogbo processing kó tó dé billing stage, ọjọ́ ti lọ. Ọlọ́run, ọjọ́ ti lọ. The truth is, lọ́dọ̀ tiwa, ó mọ̀ pé info lè fi info. Tá bá ti rí info, ká dẹ̀ ṣe kiri, ká ṣe verification. Tá bá ti verify, tá rí pé nǹkan tí info yìí jẹ́ o, fact ni, ká execute lókù.
Ká dẹ̀ gbowó.
Ká gbowó, ká gbọ́lá, kó nǹkan kó máa ṣe, kó máa sẹ̀ǹgẹ̀ mẹ́ǹgẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Hey guys, ẹ mọ̀ pé èyí wùn mí òun ẹ̀ ló jẹ́ kí ọmọ ìyá méjì jẹun náà wọ ọ̀tọ̀ọ̀tọ̀.
Definitely.
A ṣẹ̀ṣẹ̀ mọ́ra wa o. Ọ̀nà tẹ́yìn ń gbà pick tẹ́ra ìgbà lọ́wọ́ client yín ó yàtọ̀ sí process tèmi àtàwọn client mi jọ ń lò. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi Bọ̀dé. Ìdílé onísùúrù ni mo ti wá. Wọ́n lè sọ pé onísùúrù ló máa ń jogún ayé.
Wọ́n tún máa jogún ìjọba ọ̀run náà.
Wọ́n á tún jogún ìjọba ọ̀run because sùúrù pọ̀. You understand? Lẹ́yìn sùúrù, sùúrù ló tún máa tún ní sí. You understand? Mo máa always prefer kí n kọ́ ilé láti foundation. You understand? Kí concrete yẹn kó le gan. So that kò sí iye stairs tí mo fẹ́ gbélé lórí, ó máa dúró right foundation. Tó yẹ pé at the end of the day, owó tó máa mú jáde, tó máa fi dé roofing, bàbá mi, owó yẹn máa wá constant. Bó dẹ̀ lè gbá wìdí lẹ́ẹ̀kan náà tó bá wùn. Ṣé you understand? My own kind of work, bàbá, you have to invest time.
Okay.
Very important. Kọ́kọ́ get attention yẹn náà. Lẹ́yìn ìgbà yẹn, wàá care fún, wàá náwó, you understand? Wàá ná time. Wọ́n máa rí ẹ bí the boy is good, wọ́n máa rí ẹ bí àpà. In the long run, ó dẹ̀ mọ̀ pé bàbá dẹ̀ wà okay, wọ́n rò pé à fine boy tó ń yá aṣu. Ó wá tún fún ní love, TLC, tender love and care. Bàbá mi, bàbá mi, ah, at the end of the day, tó bá máa pọ̀ owó yẹn jáde báyìí with ease ni. Yes, with ease ni. Èyí tí mo ẹ̀jà parí nsìn, bàbá, this one I just finished now. Mo mọ̀ pé mo máa jáporó lọ́wọ́ o. But guess what? Tọ́lọ́pàá bá tún mú nísìnyí, wọ́n sọ pé àbí ọlọ́pàá bá ń sìn, wọ́n sọ pé a kó mú àdírẹ́sì Bọ̀dé wá. Á rò lẹ́ẹ̀mejì, omi á jábọ́ lójú, á rò gba love.
Níbi tó dé mọ́.
Á dẹ̀ tún máa dùn pé ah, bàbá yìí rà kó gbá mi. Tí mo wá decide lásán pé mo fẹ́ act fún ìyá ẹ̀. Tí mo bẹ̀rẹ̀ sí ń sunkún pé iṣẹ́ èṣù ni, á tún gbà mí padà. Bàbá, so you see the advantage of building the foundation.
Idán burúkú ni bàbá ẹ̀.
Ó di ẹ.
Idán gangan.
Ah.
Fọ́, ó sọ èmi gangan fọ́.
Mo fìdí ẹ̀.
Mo fìdí ẹ̀.
Bọ̀ ẹ
Mo kọ̀ wípé Bíbélì ẹ̀ ṣe sharp tó yìí. Why join team when we join forces, I wish they join forces.
Èmi ò kì í ṣọmọ lóru lóru, adára má sùn lé o. Bàbá, I no get, bàbá, I no get una energy.
Ẹ bọ̀bọ̀ Bọ̀dé, ìwé tó sọ fún mi ní last time ìyẹn àbókí kan tó ló ti ṣe ẹ̀, something like that.
Ah, àwọn cousins cousin àdínkù nìyẹn o, with time ni. Bàbá, ṣé mo pa àwọn Haúsá yẹn, ẹ̀yàn bureau de change, you understand? Owó yẹn máa ń pọ̀ gan. So wọ́n tó wá lè ní sùúrù bí oru tèmi báyìí tó mú lẹ́sẹẹsẹ, wọ́n ló máa padà jèrè ayé last last. I dey tell you, and as I be so, tó bá jẹ́ pé mo ní láti lọ sí ibi tí wọ́n ti lọ ń da màálù ni, gẹ́gẹ́ bó ṣe sọ the other time yẹn, bàbá máa lu akẹtẹ.
Èmi ò lè gbà kọ́kọ́ rẹ̀ mi.
Máa da màálù ẹ, bàbá máa da màálù.
Torí obìnrin àti
Máa tún ya selfie torí owó ni, kí ló kàn máa dùn.
Ìdán burúkú ni bàbá.
Òun tí ò máa dín ní. Yóò ìyẹn wọn.
Ẹ but àbúrò wa ní ká tẹ̀lé lọ sílẹ̀ Haúsá bí wọ́n padà fẹ́ lọ lu fọ́mátì, mo fẹ́ lọ dáná àwọn onítẹ̀lé.
Bàbá wọn bí ẹ rí.
Èmi ò lè dẹ́ràn.
Everybody got the prize, man. Wàá dẹran. Ọmọ ẹbí àrùn.
Ṣé èmi náà máa dẹ́ràn?
Ṣé ò ní jẹ́nu owó ẹ̀ ni?
Ọgọ, if we search you inside, from the inside, e be like say you get another skin and another skin you know, a bad boy.
No, I got a thick skin. That's it, man. I got a thick skin.
Thick skin. Let's go there.
Ọmọ ìdá Wasila.
Idán mi.
Ọmọ yẹn wá sílẹ̀, ọmọ yẹn ó máa ń kọ́ṣẹ́ ni.
Ó ti ń bóra ni, ó ti ń bóra.
Wọ́n sì ṣe ń ṣe.
Èmi ò lè kọ́
Owó ìkọ́kọ́ jókòó yẹn.
Today.
Today.
Ah, no, no, mi ò complain o. Na me dey fresh now. I go sort the bills o. Me dey fresh now. Wasila da.
Wo.
Oh my Funny gan.
Pé Lọ́lá.
Babe.
That reminds me, ó ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ.
Okay.
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi dẹ̀ ni. Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n mi ò fún mi nísinmi. Níṣẹ́ ló ń disturb mi. Tó bá pè mí, every time tó bá pè mí, pé Désọlá ńkọ́, ṣé mo ti bá wọn báyìí sọ̀rọ̀? Kíní kan kíní kan, wọ́n ò fún mi nísinmi.
Ẹ̀yà.
Kí ni ìyá?
Mo pé ṣó ní kí n bá ẹ fix nǹkan kan kó jẹ́ ń bí ni, àbí tá a bá dé venue ló fẹ́ jẹun?
Ebi ò pa mí, mi ò like nǹkan tó ń ṣe Désọlá náà. Tá a bá ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, ìgbà yẹn ló máa máa change ọ̀rọ̀ wa, máa fẹ́ máa ignore ẹ̀ àbí nǹkan kan. Why don't you give love a try again? Tẹ́ṣe bá dá nìyẹn máa ń tùgùn ní now.
Oh, lóòótọ́, mo pé lọ́lá. Do you love me?
Of course I love you, and you know.
Ṣé inú ẹ̀ ò dùn bó ṣe ń rí mi? Ṣé o rí pé I'm just picking up my pieces, I'm just getting back alive. Mo ṣẹ̀ṣẹ̀ ń get back like wo jọ nítorí Ọlọ́run.
Babe, ó yé mi, I know, I understand. Tí bá ní kò yé mi, irọ́ ni mo pa. Inú mi ti ẹ̀dùn pé you're back on your feet again. Desola, ẹ̀gbọ́n mi is a very nice person. Wọ́n máa tọ́jú ẹ̀ gan, ó tiẹ̀ máa tijú tèmi. Eh? Moreover, ilẹ̀ obìnrin ò kí ń pẹ́ ṣú o.
Oh no dear. Ah, Ọlọ́run kẹ́ wa dáadáa. Like I'm blessed.
I know.
Tílẹ̀ bá ṣú, máa tan generator àbí kí n switch sí solar. Ṣé ilẹ̀ ò máa ṣú nígbà tó lórí burúkú Bọ̀dé? Bọ̀dé dìwé tó jẹ́ wípé kò mọ ọ̀nà, kò mọ anywhere táwọn èèyàn ń pè ní dìwé, tó wá gba gbogbo owó mi, gbogbo nǹkan tí mo ṣiṣẹ́ fún. If not for God, if not for grace.
Babe, honestly, má tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ yẹn, ìyẹn ti di ọ̀rọ̀ àfìsẹ́yìn tẹ́gùn fi ṣọ.
I got you.
Leave that alone. Let's not talk about that guy again.
Thank you.
Yeah, but this is.
Bisola,
Wo tábà tí okay, tábà tí ń sọ pé ká tiẹ̀ díjú pé kíyàn burúkú kọjá, àní mọ̀gbà tíyàn gidi máa kọjá náà.
Let every man come. Not to me. CUM, all of them. Let's go.
Wait, babe, mo bá ẹ sọ̀rọ̀ now.
Jẹ́ ká máa lọ, àti ń pẹ́ fún dinner ẹ̀.
But you know I want the best for you. That's why I'm saying this to you.
She look good. She look good. She like dress me.
Just think about my brother. Just think about my brother.
Let's go, Joe.
Ọ̀yá.
Ọ̀dà, ẹ má pẹ́ o.
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ náà.
Nígbọ́n.
Mo ní kẹ́ ẹ bọ́lẹ̀. Ẹ bọ́lẹ̀ sẹ́.
Kí n bọ́lẹ̀ láti ṣe kí ni?
Ẹ tiẹ̀ kọ́kọ́ bọ́lẹ̀ náà. Ó ní tí mo fẹ́ sọ fún yín.
Ẹ adé orí ọ̀kìn.
Kì í ṣe tẹ́kẹ́kẹ́ yẹn.
Adé orí ọ̀kìn, kí ló tà ti sọ láti gbàtà tí mo ti ń gbé ọbọ̀ tẹ́lẹ̀ tá ti sọ?
Ẹ kọ́kọ́ dìde ná, ẹ dìde ná.
Ọ̀dà, èmi náà rèé o, ní jù báyìí lọ o.
Àwọn ará ẹ̀fẹ́ bá yín sọ̀rọ̀ tó wà respected náà wà ìbọ̀sẹ́ńsìs.
Ẹ kí ni reason tó fi ní ń bọ́lẹ̀ gangan? Kò yé mi.
Ọ̀dà, ṣe rí tí mo fẹ́ lọ ṣe lónìí, iṣẹ́ tí mo fẹ́ lọ ṣe lónìí kìí ṣe iṣẹ́ tí ń lọ tí mo bọ̀ tí wàá ní kẹ́ sáré start mọ́tò. Èyí tí mo fẹ́ lọ ṣe yìí, àjọ lọ ni o.
Àjọ lọ, àjọ máa ń lọ bí ẹ máa adé orí ọ̀kìn.
Kìí ṣe tẹyẹkẹyẹ.
Adé orí ọ̀kìn.
Kìí ṣe tẹyẹkẹyẹ.
Ẹ jẹ́ ká máa mọ tá a bá ń ṣe, ká máa ní continuity lé lórí o. Gbogbo ibi tí mo ti ń gbé ọ lọ látijọ́ yìí, ǹjẹ́ mo máa ń tẹ̀lé ọwọ́ bẹ̀? Ṣé a máa ń tẹ̀lé ra wọ bẹ̀?
Ká má parọ́, ká má jalè, ẹ yìí tẹ̀lé mi lọ. Àmọ́ èyí tí mo fẹ́ lọ lónìí, mo ti sọ fún wọn pé mo ní managers.
Mọ́níjà?
Bẹ́ẹ̀ ni, pé mi àti mọ́níjà mi ńlájọ wá.
Ṣé bí make up ló ń ṣe?
Ẹ makeup náà ni mo ti sọ
Ṣé make up mọ́ ní mọ́níjà ni láì ṣe eléré, mọ́níjà eléré ńlá?
Àṣẹ VIP, àṣẹ VIP rárá.
Èmi náà mo VVP.
Ẹ VVP kankan bẹ́ẹ̀, VVP ní sẹ́yìn ká mọ̀ pé pákéjì láyé ń lò ní. Ṣé ẹ̀mí kó àwọn míì ṣe wọ́n send message sí wọn ní management sí mi lọ́kà. Ẹ̀ẹ́n, bàbá ní wọ́n bá bọ́ọ̀sì kan, wọ́n ní management àwọn ò ní gbà. Management mi lẹ́yìn.
Management tiẹ̀ lèmi.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin.
Adé orí ọ̀kìn.
Kì í sí tẹ́gẹ́ yẹ.
Lédè kúkúrú, kí n tẹ̀lé ọwọ́ nú.
Hòtẹ́ẹ̀lì.
Yàsín hòtẹ́ẹ̀lì o.
Hòtẹ́ẹ̀lì ó sì ti fi ṣèyàn já.
Ṣé máa ní kọ́sítọ́mù ní hòtẹ́ẹ̀lì náà ni?
Ìbínú àwọn tí wọ́n máa ń ṣe fọ́tò sùn sí wọn, irú hòtẹ́ẹ̀lì wọ́n ti máa ń ṣe. Ẹ̀yin.
Èmi rò pé wọ́n máa ń lọ bí àwọn bíìsì nǹkan kan, wọ́n máa ń lọ ya fọ́tò níbẹ̀ ni.
Rárá, jẹ́ à lọ, wọ́n gbẹ fẹ́ rúlẹ̀ ìní ṣèyí ṣe pààyàn ni.
Ẹ ẹ sọ pé o lè pa mí, bí wọ́n ládé orí ọ̀kìn mi.
Ẹ jẹ́ à lọ.
O tún fẹ́ fọwọ́ kọ́ mi lápá.
Bá a ṣe rìn ìwọ.
Bí right man.
Pákéjì náà ní sẹ́.
Tó o bá ti lè fọwọ́ kọ́ mi lápá, mo ti di right man.
Ẹ VVP kankan, ẹ VVP kankan.
Ọ̀ya, mo yọ̀ǹda ara mi fún Ọlọ́run.
Ẹ Lock mi, wọ́n lock kínní ni wọn ò ní jí gbé. Ẹ lock ẹ̀.
Yàsín, olè tí ó gbé kínní bó ṣe wà yìí. Àlẹ́ gbogbo aládùúgbò ni ó jì torí ó lálàámù.
Ẹ kọwọ́ bọ̀ mí lọ́wọ́ báwọn.
Kí ló sọmọ tó kù láàrin wa báyìí?
Will you marry me ló kù o?
Rárá, òbí ti bo ẹ adé orí ọ̀kín.
Kò sẹ́gbẹ́ yẹkẹyẹ.
Ẹ jẹ́ lọ. Ẹ jẹ́ lọ.
Ọmọ àkànkan o, èmi nìkan tán lóòtẹ́ẹ̀lì.
Ẹ má wọrí.
Lóòtẹ́ẹ̀lì.
Ẹ palẹ̀kùn.
Yàásín wọn lóòtẹ́ẹ̀lì rí.
Ẹ má bọ̀. Ẹ̀ẹ̀kan náà ni.
Sótẹ́ẹ̀lì mọ̀ dábàá yìí ni.
Ẹ wọlé àyìn.
Adé orí ọ̀kìn.
Kì í sí tẹ́kẹ́ yẹn.
Ah, àǹtí, ẹ jọ̀ọ́, ta lẹ béèrè? Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ record? Ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni.
Ah, báwo mo ṣe record? Kí ló dé?
Tẹ́lú tèyí tẹ́ ẹ̀ record. Ẹ drop phone yín, we don't allow that here.
Àǹtí, mo ṣe fídíò kan ní ìfẹ́ kí boyfriend.
Ẹ drop phone yín àbí kẹ́ raise ẹ̀ sókè. Ah, etí ń dùn yín ni, ṣé wàá okay?
Ẹ wà aggressive o.
So?
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin náà ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ló mọ ibi tó ń dùn yín.
Mo rí i pé kì í ṣe díẹ̀ lèmi ṣe.
Ẹ drop phone yín, ẹ drop phone yín.
Níbo lẹ tí ó ra gold?
Kò sí nǹkan tó kàn yín, ibi tí mo ti ń ṣiṣẹ́ náà ni mo ti rówó.
Room 207 kọ́ ni.
Àní kẹ́ drop phone yín, ṣé kí n pe security fún yín ni?
Ìbàdí kan náà.
Àbí tí ń dùn ẹ̀ wọ́n ṣe rí. Mo máa wá wàkúwà káàkiri.
Hello?
Hello, darling.
Uncle Lawale, is there a problem? Mo ní kẹ́ má pè mí mọ́. Mo dẹ̀ sọ fún yín pé nǹkan tẹ́ tiẹ̀ ń béèrè lọ́wọ́ mi yìí kò tiẹ̀ ń ṣe nǹkan tó lè work ní time tí mo wà. Because right now I am not at the right frame. Like, mi ò sí right frame of my mind. Nǹkan tẹ́ ń bí mi yẹn, ẹ má bí mi mọ́, mi ò fẹ́ gbọ́, mi ò ní àǹfààní fún, mi ò wà interested, mi ò lè ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi mí sílẹ̀, ẹ jọ̀ọ́.
And sorry, ibi tí o sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rẹ́ yé mi, but it's not my fault. Sorry, I mean, kò sí nǹkan tí bá ń ṣe, tí bá ń fọṣọ, tí bá ń wà
Láwálé dẹ̀ fẹ́ ṣẹ̀sìn o. Mo tiẹ̀ fẹ́ fẹ̀sìn wọn mọ níwọ̀nba tó ń ṣe rádaràda. Ṣé mo bẹ̀ yín kẹ́ pé mi ẹ̀ ṣí rè?
Ọ̀rẹ́ ló máa ń wá sọ́kàn mi. You're always on my mind. You're always on my mind every time.
Ẹ kí lẹ fẹ́ sọ? Mo ní kẹ́ fi mí sílẹ̀. Ẹ wò, mi ò mí láti rude sí yín o, because ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi ni yín. Mi ò dẹ̀ fẹ́ kó dàbí pé bóyá èèyàn rude àbí whatsoever. Ẹ jọ̀ọ́, ẹ kàn má pè mí mọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
I mean, kì í dẹ́ ṣe pé èmi náà wish láti máa disturb ẹ. But my mind won't let go. You're always on my mind, that's the fact of it.
Ah. So wọ́n sọ fún yín pé bí ń pa mí àbí? Wọ́n sọ fún yín pé mi ò róúnjẹ jẹ àbí? Ṣé mo tọrọ owó lọ́wọ́ yín? Thank you. Mi ò fẹ́ gift yín. Ẹ keep gift yín, mi ò fẹ́. And please, ẹ jọ̀ọ́, let me just set this straight. Ẹ má pè mí mọ́, ẹ má pè mí mọ́, uncle, ẹ má pè mí mọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo respect yín gan o, mo respect yín gan, mo pọ́n yín lé. Tó bá jẹ́ lómi ló ń pè mí bẹ́ẹ̀ ṣe ń pè mí yìí. Ah ah, èwo ló ṣe, èwo lórí burúkú? Bọ́n ṣe máa ma ṣe bí èèyàn gidi nìyẹn. At the end of the day, olòṣì ní gbogbo àwọn ọkùnrin yìí, àwọn oníjàmbá, àwọn olè. Gẹ́gẹ́ bí a mọ̀ sọ fún ẹ pé bí ń pa mí. Kí tún ní tátú nìyẹn. Ah. ₦5 million. Ọláwálé Ganiyu. Níbo náà ti rà kan? Oh. Mo pé.
Hello, ọ̀rẹ́.
Ta lọ̀rẹ́ ẹ̀? Is there a problem?
Kí ló dé? Right wo lo ní láti lọ máa fún yàn ní account number mi without my consent? Like, who does that? Ṣé mo sọ fún ẹ pé bí ń pa mí ni? Tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ sí mi ńkọ́? Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí náà. Mo ṣubú ni, Ọlọ́run ọba mi dẹ̀ máa gbé mi dìde. Kí ló dé tó lọ́ fọ́n kú ẹ nínú account number mi? Ṣé mo tọrọ owó lọ́wọ́ ẹ ní wọ́gán tó jọ̀rẹ́ mi? Ṣé mo ever wá báyìí pé kò raise mi o, àbí mo ní problem?
Babe now, ó ní pé kí n send account ẹ̀ pé àwọn Gift fún wọn láti fún ẹ.
Gift òṣìwò. Gift òṣìwò. Mo pé ìjọba mi sọ fún wọn kí wọ́n fi ọwọ́ wọn síbi tí ọwọ́ ń gbé o. Mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà o. Gbogbo nǹkan tó bá tẹ̀ tí ń jẹ mọ́ wàhálà o, àwọn ọkùnrin olórí burúkú má ṣàǹfààní yìí, mò ń sá fún gan. Sọ fún wọn kú ẹ wípé kán má pè mí. I will even block and report his contact now, and please tell him to send his account number. Mo fẹ́ dó wọn yí padà, mi ò fẹ́. Nonsense. ₦5 million gbà yẹn ń kọ́. Àwa gan ṣe nǹkan tó ju bẹ́ẹ̀ lọ fáwọn èèyàn.
Ṣadé baby. Ah, ọmọ tó pẹpẹ. Ah, èwo ló tún ṣe?
Ìfẹ́ kó slow rárá, kọ́mọ́ cut.
Ọmọ mi.
Sọ̀sẹ̀ fún.
Wow. Don't worry. Ó yẹ kó máa ké gbogbo eré tí mo sá yìí. Eré mi àti ẹni. Ká tó mú oṣù 3 sí 4 sísìn. Inú yìnyín, inú snow láti máa sọ̀rọ̀. Ó gbà mí gbọ́, baby.
Mo gbàgbọ́. Lẹ́yìn Ọlọ́run, ìwọ ló tún kù tí mo gbàgbọ́.
So owó tó send yìí.
Ṣé yóò tó ọ? Ṣó ti wọlé?
Ó ti wọlé lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n vibrate lẹ́sẹ̀ mi ni mo tó. Ah. Hey. So in a nutshell, let me just say, ó yẹ kí owó ìkó lè gbé wa dé the level of biometrics.
Èmi ò fẹ́ o. Ìfẹ́ ní tí bá ti jẹ mọ́ sáyẹ́ǹsì, èmi ò fẹ́ o. Èmi ò fẹ́ ṣe biochemistry o. Ah, ẹni tó bá ti ju Yorùbá pé ká sì kọ ìjàpá tìrókò àkọyìnrìnbó, èmi ò fẹ́. Ah, Biology àti kíni.
Ṣadé baby. Ṣó fẹ́ sọ fún mi sí pé o mọ̀ túmọ̀ biometrics ni?
Ok, S wà ń bẹ̀.
Ok, jẹ́ n ṣàlàyé fún ẹ, jẹ́ n ṣàlàyé fún ẹ. Now, biometrics, tó bá sọ pé òun lọ fún biometrics, ṣó tiẹ̀ ó ti dé level pé o fẹ́ lọ ṣe fingerprint.
Ẹ ti sọ pé Thumbprint.
Confirmation. Irọ́, biometrics ló máa ń pè é. Thumbprint yàtọ̀, biometrics lédè, but nǹkan tó kọ̀ so wọ́n pọ̀ ni pé wọ́n máa jọ gbé kalẹ̀ nǹkan. Ṣó ti yẹ? Ìbá ṣà ti ṣe gbogbo eléyìí, ara ẹ̀ ṣàkí Ṣadé baby.
Ìfẹ́ ní sùúrù.
Kí ló tún ṣẹlẹ̀?
Tí mo ṣáà ti fún un lówó, irun tí múnú rẹ̀ dùn. Jẹ́ kí n ya selfie kí n bá yá àwọn tàjẹ́ WhatsApp sọ̀rọ̀.
Ah, ah, baby, baby, baby.
Ó yá, kọ́kọ́ gbé kí n sí. Mo ti yà tó lè change mind ẹ̀. Ayé wọn bàjẹ́. Wọ́n fẹ́ yìí sópin orí Ọlọ́run. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Àwọn kan ò rí bùjókòó.
Ọmọ mi, ọmọ mi tó pẹpẹ.
Ní fi sí TikTok kí n fún yín sí. Ọkọ mi, ọkọ mi, aya mi, aya mi.
Torí gbogbo eléyìí tí mo ṣe yìí náà, èmi àti ẹ a máa lọ parí ẹ, ìlú ìbò la máa lọ parí ẹ sí, nínú yìnyín, nínú snow a máa wá.
Ń bọ́ mo tẹ̀ ń wá orin ọkọ mi, ọkọ mi, aya mi. Aya mi, aya mi fi yín sí.
Ṣadé baby.
Àwọn ọlọ́tẹ̀ ó tún mọ comment lọ.
Ṣadé baby. But mo ò fẹ́ kó máa yọ mí lẹ́nu pàápàá o. Ẹ̀hẹ́n, ó sì máa take wa wá bí second to the last stage ṣáà ní fẹ́ kó bẹ́ẹ̀ pa wá ṣá. Second to the last stage a lè máa ṣe ó tán. Lẹ́yìn yẹn, kọ́ lẹ wo passport ẹ, gbogbo ẹ wọ́n á lẹ̀ mọ́, wọ́n á lẹ̀ ó yẹ passport.
Wọ́n lẹ̀ mọ́.
Ó ti.
So ti ẹni nǹkan tí inú tèmi fi ń dùn pé wá ti dán wá kàn sí wedding ọmọ wa yọkàn jẹ́ ọmọ ìlú.
Àbó rí nǹkan.
Ń bọ́ mo wá orin ọkọ mi, ọkọ mi, aya mi. Ọkọ mi, ọkọ mi, aya mi, aya mi.
Ṣadé baby. Eléyìí tá à ń ṣe yìí, ìlú òyìnbó la máa ti lọ parí ẹ̀.
Jẹ́ ká lọ nílé.
Ká ti lọ ṣe nílé, tá a bá dé nílé. Ó mọ kí mo bad gan.
Jẹ́ mú fún mi dání.
Nìṣó fún mi ò jábọ̀ nìṣó.
Anticipation ti mú mi.
Baby, má worry. Kẹ́ lọ, mo máa rún ẹ díẹ̀ o.
Irun mi bí aṣọ.
N máa fọ ẹbí aṣọ òfin o. Ṣadé.
Ẹ jẹ́ ṣe fídíò pé mi àtọkọ mi ń wọlé.
A tún wọlé lọ ṣe fídíò Ṣadé mi.
Ah, ẹ wò ó, Uncle Láwálé, ìgbín yóò tẹnu mọ́gi kankan o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fi mí lẹ̀. Oh. Báwo ni mi ò ṣe ní doubt yín? Ṣebí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tí n bá sọ fún yín wípé ẹ káàsán, tẹ́ bá lọ yọjú wò ta, ọ̀sán gangan la máa wà. Wọ ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé tẹ́ bá kíyàn kéèyàn ká alẹ́ báyìí, àfi kó ní tọ̀hún sáré kó lọ wò ta wò, ẹ̀yin ọkùnrin. Ẹ wo uncle, uncle, ẹ̀yin lẹ́dẹ̀ mọ yẹn o, èmi ò ṣe rí anything tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkùnrin, èmi ò gbọ́ nǹkan kan. Wọ́n ti gé mi létí lọ, ẹ ṣàrọ̀rà fi mi sílẹ̀, ẹ jọ̀ọ́. Èmi ò ṣe tiyín o, mi ò dẹ̀ ṣe tẹnì kankan. Just let me be, please. Uncle Láwálé. Níbo? Síbo? Èmi àti yín ò ṣe kan náà, ẹ fi mí lẹ̀. Uncle, ẹ wo, bóyá ká sọ̀rọ̀ some other time. Mo ní nǹkan tí mo fẹ́ attend sí níbí báyìí. All right then, take care. Bye.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ènìyàn tán rẹ̀ bí ìyá bitch tó lóyún dà ọmọ dà. Ìwọ tí wọ́n sọ pé tí mo ṣe wà yìí, I'm done with love. Èmi ò fẹ́ nífẹ̀ẹ́ o, èmi ò ti fẹ́ lẹ́nìkan ṣe pẹ̀lú fẹ́. Ẹni tó bá ti jẹ mọ́rọ̀ ọkùnrin báyìí, ẹ má sọ létí mi. Ló ń ṣe mìṣìmìṣì yìí.
Oh, no, wọ́n kàn disturb mi ni, kò ń ṣọ̀rọ̀ love, kò ń ṣọ̀rọ̀ ọ̀fẹ́.
Really? Wọ́n kàn disturb ẹni, kò kí ń ṣọ̀rọ̀ ọ̀fẹ́ pẹ̀lú bó ṣe ń ṣe yìí. Mo mọ̀ pé o ò lè tán èmi. Sórí facial expression ẹ̀, ó ti betray already. Ara ẹ̀ ló ń tàn ọ́. Ọ̀tọ̀ nìkan tó ń sọ, ọ̀tọ̀ nìkan tójú ẹ̀ ń sọ. Èmi mọ̀ pé o ti fall in love already. Má tẹ̀sẹ̀ máa sọ pé ẹni tó bá máa eventually fall. Sórí bó ṣe wà yìí, you are in love. Èmi kàn máa sọ fún ẹni pé tó ṣe wà in love yìí o, àti ẹni kò lò. Má lo brain ẹ because èmi ò ní èjìká tíyàn ń sunkún sí o. Yes, òótọ́ ló gbọ́ lẹ́nu mi yẹn. Kó o mọ nǹkan tó ń ṣe, ṣó ti yẹn ń sìn, kó o mú àti ẹ, kó o tọ́jú ẹ pamọ́, kó o máa ṣe check and balance, kó o máa apply c caution, kó o máa tẹ brake lẹ́kọ̀ọ̀kan, kó o má máa dá lọ bí ọkọ̀ tí ò ní brake, ṣó ti yẹn ń sìn.
Babe, ṣé gbogbo nǹkan tó kálẹ̀ yìí, èèyàn nídìí ẹ̀ náà nínú ọ̀rọ̀ love?
Ah, ó kọjá need, very essential, very important nínú ọ̀rọ̀ love. Yes, máa apply sense ẹ̀, ṣó ti yẹ kó o máa lo ọpọlọ ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn bad boys pọ́n gbòòrò, mo dẹ̀ kó mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣé ti yẹn sìn? You got me. Owó yín blush.
Wo, mo ṣe ẹ̀fọ́ ẹlẹ́mìí méje yẹn.
Ṣo fẹ́ bribe mi?
No, ṣé kí n bẹ̀rẹ̀ pando àbí sẹ́mo?
Kí n fi ráìsì ṣe.
Ẹ̀fọ́ àti rice, ọmọ yìí.
Sórí ẹ pẹ̀lú dòdò tó ń torí Ọlọ́run.
Ọmọ oúnjẹ tó dáa. Kí n tó bá ẹ tí ń tòótọ́ sí. Àwọn yìí lọ ń kó lálẹ́.
Pẹ̀lú ọ̀rẹ́ mi tí ẹ ti báyìí, sórí pé wọ́n kò mọ̀ gbà tó sọ̀rọ̀ báyìí, múra sí i.
Ayé obìnrin mi mọ̀ ti bàjẹ́ o. Ìyàwó ilé. Sọ̀rọ̀ hang out ní àbọ̀ hang around pẹ̀lú ọkùnrin ọlọ́kùnrin. Ọ̀yà àlàyé wo ló fẹ́ fún mi? Ayé ọkùnrin sì ti bàjẹ́. Pàápàá jùlọ àwọn ata irresponsible. A máa sáré ní kìtàkìtàkìtàkìtà, à ní gbélé. Àìgbélé wa ní máa ń jẹ́ kẹ́ ẹ máa wọ́kùnrin tó wà nílé. Ṣé bá a ṣe yan tí a ní àbí obìnrin lọ́kàn yóò lórí ibú tó fẹ́ máa gbé wa lẹ́mìí gbóná? Left home to feed home. Ọ̀rọ̀ lọ́rọ̀ wọn ò ríro. Ẹni ẹlẹ́ni ní ń bá mi rí property mi rò báyìí. Ah! Ọmọ dáa. Ibi mo ti lè dìbò obìnrin dé, ó yé ń tajà. Obìnrin ń déètì ọkùnrin tó lówó lọ. Àmọ́ kò ráyè.
Kò ní lè dànù, yóò máa gbowó ọwọ́ rẹ̀, yóò wá wọ́kùnrin tó ráyè tí ò lówó lọ. Ó tún lè máa fowó ẹni tó lówó lọ́hùn kọ́ máa fẹ́ ní ọ̀ráyè, ẹni ọ̀ráyè ni ọmọ pápátá ń di rẹ̀, ẹni olówó sì máa ṣe kìràkìtà ń ta. Obìnrin tá a bá fẹ́ létí ń yàlè òní sórí rẹ̀, yóò pàdé àgbà kó njẹ́ ọ jẹ́ njẹ́ ọ pa gbogbo ẹ̀mí ọ pàdé lọ́nà. Ah! Left home to feed home. And a lot of stupid stuff is going on behind you. God, why me? Yeah. God, why me? Kí ni tí bí sí Ọlọ́run? Kí ni tí bí sí Ọlọ́run? Ah, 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 ara mi, ara mi, ara ta mi, ara ta mi jẹ, ara ta mi jẹ. Ah, tani bàbá sọ? Tani bàbá sọ? Ah,
Àwọn ọ̀rẹ́ ìyàwó.
Bẹ́ẹ̀ni o, ọ̀rẹ́ ìyàwó. Ah, ah, look at my baby girl.
She's so cute. Àwa gan kọ́. Àwa gan sharp.
Èyí gan bá.
Ah, ah. Sídí, kí nìkan tó ń kú sọ̀rọ̀ ẹ̀mí lójú? Báwo ló ṣe mọ́wọ́ bra kíní báyìí náà?
Ó ti tóbi jù.
Ẹ kí lọ́kàn yín? Irú ọ̀rọ̀ wo nu? Kí ló fẹ́ fa mẹ́sì náà? Kí rọ́bìsì? Sẹ́yìn kọ́ mi níṣẹ́ mi ni? Àbí òun lò sí náà ẹwọ́ táwọn ọ̀rẹ́ yín ṣe? Sẹ́yìn lẹ́mọ̀ kọ́ mi níṣẹ́ mi mọ́ ẹ̀ mọ́ ráwọn wèrè tọkọ́ tó fa wèrè sí ọ lójú. Sẹ́yìn ọjà wọn kìíní ni?
Bọ́ kí láti sọ̀rọ̀ sí tó ní ká mórí wá báyìí? Ṣé a lè sọ̀rọ̀ tó bá fa nǹkan tí òun náà máa sọ̀rọ̀ ìwà lójú?
Ẹ dákun, èsè mi mo fa làálì sẹ́yìn náà lójú. Torí ò lè fa pẹ́ńsù bíi pé ẹ fẹ́ lọ ṣe kìíní ẹ wo ẹ dákun sẹ́yìn mo tí mo sọ fún yín nù.
Ọ̀rọ̀ yà bí mi.
Sẹ́yìn mo tí mo sọ fún yín nù pé ìfẹ́ ní ìsàsàn. Ìfẹ́ ní ìsàsàn ṣe ti pé ìsàsàn làwọn ọ̀rẹ́ yín.
Can you imagine?
Sẹ́yìn ni wọ́n ṣiṣẹ́ mi ni? Sẹ́yìn àwọn bọ́dọ̀sì mi ni?
Ní kí ni?
Ẹ má worry, ó mọ nǹkan tẹ́ máa ṣe fún mi, babes. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Ẹ lọ bá mi máa attend to
Òun rà rẹ̀ ṣe. Ó ti ń bọ́ sí rọ́ṣọ́ọ̀sì báyìí, ó ti ń bọ́ sí rọ́ṣìsì.
Sùúrù náà, fún ẹ sùúrù náà.
Ọlá ẹ̀ ní if not, máa ti fún ní size ẹ̀.
Ẹ má bínú, babes, ẹ lọ bá mi máa attend to other things níta.
Ẹ bá mi gbàdúrà fún gbogbo ẹbí. Ẹ ló dọ̀bálẹ̀ lé níyì, ẹni kò ní bẹ̀bẹ̀ dá padà o. Ẹ bá mi gbàdúrà fún pé kò ní kábàámọ̀ pé òun ṣe léyìí, kò ní rọ lápá, kò ní rọ lẹ́sẹ̀, bàtà ẹ̀ lárí, fìlà ẹ̀ lárí, kò ní jẹ́ ìpín ẹ̀. Ẹ bá wa gbàdúrà fún ẹni wọn ò ní súra wọn o. Jésù Olúwa wa.
Jẹ́ ká wò tí Kíkẹ́ ń ṣe.
Bóyá kí n fẹ́ dúró, bóyá kí mi dúró.
Àní kò fi sílẹ̀ Kíkẹ́.
No, no, no. Ẹ bá mi lọ bá Kíkẹ́, ẹ lọ wò nǹkan tí Kíkẹ́ ń ṣe.
Kíkẹ́.
Your dress is so nice.
Thank you, I can't wait to I love you.
Ọ̀rẹ́ ìyàwó. CD popo ẹ̀wẹ̀ mọ̀mọ́ Náà dì máa wọn.
Ẹ wò ó.
Àwọn náà lè pè é.
Ẹ wò, ẹ dákun, ṣé rí ìtì ìmẹlẹgbẹ lọ́hùn? Ẹ rí bó ṣe ṣàyà tẹ́yìn sì fẹ́ ṣègbéyàwó. Ṣé ẹ rí pé àwọn olórí burúkú ọ̀rẹ́ tí máa ń gbọ́kọ lọ́kọ lè yí? Ẹ jẹ́ ṣe kíákíá, gbogbo ẹ̀ ti bọ́ sí rọ́ṣìṣì. Ẹ gbé fáànù dání báwọn. Gbogbo ẹ̀ ti bọ́ sí rọ́ṣìṣì. Kí ló kọ yín ná?
Orúkọ mi, Desola.
Désọlá.
Yeah.
Dé.
Sọlá.
Dé.
Sọlá.
Dé.
Sọlá.
Sọlá.
Yeah.
Àwọn style tí mo fẹ́ ṣe fún yín.
Okay.
Kí ló kọ ọkọ yín náà? Kí ló kọ ọkọ yín? Kí Tọ́lá ní kọ́ ni?
No, Ọláwálé.
Ọlá. Ọlá.
Wálé.
Wálé. Kò sí báwọn èèyàn ṣe ní tí wọn ò ní kó yín jẹ yàsín.
Ó yá, bá mi sọ gbọ́dọ̀ ẹ̀ ṣe, bá mi sọ gbọ́dọ̀ ẹ̀ ṣe. Ó yá, ọmọ dáadáa lọmọ yẹn o. Ọkọ gidi ló mú wálé o. Ó yá, ẹ máa kọ́lé mọ́lé àmì o, ẹ máa bímọ lémọ́. Ìwọ lọmọ Abẹ́òkúta, ìlú rere, ìlú ọlọ́lá. Ibẹ̀ lábí Ọláwọlé sí ọkọ ìyàwó ẹ̀gbà ọmọ. Ó yá, tẹ́ ẹ bá fẹ́ mọ́lúmọ́ o, ẹ lọ ṣe bá fọ́lúmọ́. Lẹ́yìn lẹ́gbọ́n ọ̀tọ̀lẹ́gbọ́n akẹ́jọ́ pẹ̀lú mọ́jọ pẹ̀gbọ́n. Ẹ̀rú nísìnyí ẹ̀kọ́ kì í sí nìyàn. Ẹ̀gbọ́n rẹ̀ gbàgùrà gbàgùrà ṣòro. Ọmọ àfikún lọ́ta. Ẹ̀gbọ́n ló hu ògùn àjíbọ̀ṣe. Ọmọ píre láàárín aróhùn kòkì róró. Àwọn ìmẹ́nu kúrò ń tòkun óyá óyá àwọn ọmọ Olúmọ. Àwọn ọmọ Olúmọ. Ọmọ ẹgbẹ́ rẹ̀ rí àyà àwọn ọmọ Olúmọ. Àwọn ọmọ Olúmọ. Àwọn ọmọ Olúmọ. Ọmọ ẹgbẹ́ rẹ̀ rí àyà.
Mo ti ṣe mékọ̀pù fún ìyàwó Davido sí ọmọ. Ṣé ẹ mọ̀ kí wọ́n ṣe introduction? Èmi náà mo ṣe. Ṣé ẹ mọ̀ Yẹmọlì?
Tó ṣe wedding.
Yeah.
Èmi ló pè fún makeup.
Oh, Sidi Propo number one.
Èmi ló pè.
Èmi gan mo máa tag, máa fẹ́ tag yín pa lórí.
Ah, ẹ tag mi o.
Máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé Sidi Propo makeup pin ló ṣojú.
Ẹ rọra náà sọ̀rọ̀. Ẹ rọra sọ pé lè fáyín náà gbogbo ẹ̀.
Ọláwálé, ó yá, sọ nǹkan tó gbé ẹ wá, ta ló wá wá, ta ló béèrè? Tell us why you are here.
Okay, I'm actually here to see
Actually níbo? Ah, ah. Àbí kí ni ká máa ń gbábọ̀ owó mi wá ní kí n fine ni ẹ̀ actually.
Sorry, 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 sorry.
Ah.
Sorry.
Ó máa bá wa náà ń bẹ.
Ah, daddy, ayé ò gbà, ayé iṣẹ́ wọn ò gbà.
Sorry, sorry, Ẹ má bínú, I'm not really based here, so reason here. So mo wá láti wá gbé ìyàwó mi.
Gbé ta ni? Ó wá gbé ta ni?
Alága, ṣé lọ́gẹ̀jì lọmọ ẹ̀gbọ́n mi ni tó ló máa wá gbé?
Hey!
Okay, sorry.
Ẹ bá ń gbábọ̀ owó mi wá kí n fine ní abọ́dà.
Sorry, sorry.
Sẹ́kẹ́tì bá ń gbábọ̀ wá.
Sorry, sorry, sorry.
Daddy àti mummy ti ní.
Àwa bẹ̀bẹ̀.
Wọ́n ní mo bọ́ bẹ̀bẹ̀, mo wá tọrọ.
Mo wá bẹ̀bẹ̀.
Àwa bẹ̀bẹ̀ fẹ́ kí ọ.
Ó yá.
Sorry, mo wá bẹ̀bẹ̀ fẹ́, mo wá tọrọ ẹ̀.
Wọ́n tọrọ Désọ́lá. Ó yá, lẹ́yìn Désọ́lá Adéoyè tí gbogbo wa náà mọ̀ pé orúkọ ẹ̀ nìyẹn. Ó máa láwọn nǹkan tó máa sọ tó máa fi ṣàpọ́nlé ẹ̀. Tó yẹ pé táwọn mummy àti daddy gan tó bá gbọ́ tó báyìí, wọ́n á ní bó o tiẹ̀ dìbò.
Okay, you mean the pet names, right?
Ah, ẹ ṣàṣàn Yorùbá tèmi nìyẹn.
Okay. I mean, tí mo fẹ́ kó rí ẹ̀ wú gan, I mean, tá bá ní issue kí ọkọ ẹ̀ balẹ̀ kó nífẹ̀ẹ́ mi sí, mo máa ń pè ní ìfẹ́ ayé mi.
Ha! Ó pọ̀ àbí ó pọ̀? I go love o.
Tí máa fẹ́ kí orí ẹ̀ kó tún wú sí i, máa ní ayé mi.
Ha! Èyí pọ̀ àbí ó pọ̀? OPP ó pọ̀ gan.
Nǹkan tí bàbá ìyàwó ẹ̀ máa ń ṣe fẹ́mi náà ló
Ah! Ó wà nínú ẹ̀mí.
Ẹ̀ tí máa fẹ́ kí I mean kó rí ẹ̀ tún wú dáadáa, máa tún ní ọkàn mi.
Daddy àti mummy, kálá àti ìṣiṣẹ́ tán ni tí n bá ṣí gèlè mi, ẹ rí bí gbogbo iṣan orí mi báyìí bó ṣe ń dìde, ó pọ̀ àbí ó pọ̀?
Mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ní the last.
Wọ́n ló ṣì wà lẹ̀.
The last but not the least, mo máa ń pè ní òrékelẹ́wà.
Ó yá, òrékè lẹ́wà ọmọ tèmi o, my forever sweet valentine. Ọlọ́run ló tó wà pọ̀ agbára Ẹlẹ́dùmarè. Daddy àti mummy, ó pọ̀ àbí ó pọ̀?
Ọkọ tíyàwó ẹ̀gbọ́n mi fi dẹ̀gbọ́n mi mọ́lẹ̀.
Ha! Ó wà nínú ẹ̀mí.
Ẹ mọ̀ pé ọjọ́ wedding èèyàn, ọjọ́ nǹkan ayọ̀ èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Èèyàn gbọ́dọ̀ look beautiful.
Ọjọ́ ẹ̀yẹ yín ò ní dijọ́ ìbànújẹ́ o. Láṣẹ Ọlọ́run. Ẹ wo, ìmọ̀ àwọn kọ́lọ̀ ṣéèdì wo lẹ máa ń láìkì? Kí n sọ́lọ̀ sólò rẹ̀ sísàlẹ̀.
Ṣé mo paṣọ mi tàn? So ẹ ṣe natural bí nude.
Kí n ṣe Nude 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 nude. Èwo ń nude náà?
Àwọn tí ò kí ń tàn
Ẹ̀yìn tí ọ̀tọ̀ púpọ̀ rárá rárá náà ní í ṣe. Ah, ṣe ẹ sáà máa jó? Ẹ má jẹ́ kọ́kọ́ yín ọ̀nà yín o. Kẹ́ ẹ jó dáadáa ni o. Òní nígbà tọkọ yín bá rí yín, kódà yóò sùn tó ẹ̀mí wà lónìí. Ah, sorry, my bad. Ẹ má bínú ìyá mi. Mo fẹ́ núdù rẹ̀ dílẹ̀ tán ni o.
Ẹ bá náwó ayọ̀ sí ẹ ló ń sọ̀rọ̀ nípa ìyàwó ẹ lẹ́ni yìí. Ẹni kò ní banújẹ́ lórí ẹ̀. Ohun burúkú tó máa ń bo rere téèyàn rò jẹ́ kò ní ṣẹlẹ̀ láàrin wọn. Ìjì tó ń jà tó ń gbaya lọ́wọ́ ọkọ tó ń gbọ́kọ lọ́wọ́ aya kò ní jà wọn o. Wọ́n lọ́ra wọn pẹ́pẹ́pẹ́pẹ́. Jésù Olúwa wa. Ó yẹ bá mi dìde jókòó.
Mo fẹ́ glọ́sà mú yín náà. Gbogbo kọ̀ǹtọ́ọ̀sì ẹ̀gbẹ̀gbẹ́ mú yín ní ìhọ̀ jáde ní ìsìn. Ah, aláì, ọkọ yín bá rí yín báyìí. Ah, ẹ ti fáìn gan, ẹ fáìn jù.
Bá mi dìde jókòó. Nígbà tí àwọn ẹbí ọkọ ń bọ̀, wọ́n fi hàn wípé àwọn lówó, àwọn lẹ́nu, àwọn dẹ̀ mọ̀yàn. Nítorí pé wọ́n ní ọmọ tí wọ́n fẹ́ wá fẹ́ lẹ́ni, ó lóun ò ṣe kọ́nàkọ́nà love o. Ohun tó bá fẹ́ fẹ́ mi báyìí, wàá kó ẹrù wá, wàá mú gbogbo àwọn dádì wá. Nínú àwọn ẹrù tí wọ́n gbé wá ni a ti rí ọ̀gẹ̀dẹ̀. Irú ọ̀gẹ̀dẹ̀ igbódò kó yàgàn. Ọláwálé àti Adésọlá, ẹ ò ní yàgàn o. Irú ọ̀gẹ̀dẹ̀ ìsúnkún àti dẹ̀, ẹ ò ní mọ ìnira o. Wọ́n gbé ọ̀pọ̀ òyìnbó wá, ọ̀pọ̀ òyìnbó máa ń rídìí jókòó ni. Désọlá nínú ilé Ọláwálé, wàá rídìí jókòó.
Ṣe rí lipstick ń kọ jáde tán? Bẹ́ẹ̀ ni mo wá fẹ́ kó jáde síasíà. Kó jáde tán.
Ṣé 24 hours ni?
Rárá o, ń fi gloss sí. Ó yẹ yín, bẹ́ẹ̀ bá ti fẹ́ wọ ọsọ mi, á kàn sí ń jẹ mọ́ra wọn ni.
Ikú tó máa ń ṣí ọkọ bọ́ lórí ìyàwó kò ní já yín o. Wọ́n gbé ọsàn wá, wọ́n gbé àgbọn wá, bómi ṣe wọnú àgbọn kò sẹ́ni tó yé. Àṣírí ìgbéyàwó yín kò ní tú sọmọ aráyé lọ́wọ́. Wọ́n gbé oyin wá, ayé yín á lóyin, ayé yín á láyọ̀, ayé yín á tutù bí ẹmi àfòrúrọ̀ pọn. Jésù Olúwa wa.
Àwọn ọ̀rẹ́ ìyàwó.
Ọ̀rẹ́ ìyàwó.
Wọ́n dojú gbèsè. Very fine girl.
Wọ́n gbé aṣọ wá, ẹ ò ní rí ìhòòhò. Wọ́n gbé ráìsì wá, wọ́n gbé oúnjẹ wá, ebi ò ní pa yín o. Wọ́n gbé orógbó wá, orógbó á jẹ́ kẹ́ gbó, á jẹ́ kẹ́ tán, á jẹ́ kẹ́ fewú parí, á jẹ́ kẹ́ fèrègì jobì. Ẹ lọ́ra yín pẹ́pẹ́pẹ́pẹ́.
On your wedding day, hey, Adéṣílẹ̀ náà. Ẹ fi síbí
náà. À ń fi síbẹ̀. Sẹ́yìn wà bu rẹ́ẹ̀dì ọ̀hún ní fi pa fẹ́rẹ́fẹ́ kójú yín lè dà.
Blush.
Ìyá blọ́sà.
Jẹ́ pé tí mo bá ń smile báyìí mo máa.
Ó ti yé yín bá wọn, ngangan mo fẹ́ sọ.
Inú mi dùn gan.
Inú yín ò sì ní bàjẹ́. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
Ẹ jọ, ibo ni ìyàwó wọ? Ya, bring out the bride o. Ibi tí ìyàwó bá wà, ẹ jẹ́ kó máa bọ̀.
Ah, wọ́n mà ti ń kókọ yín.
Ẹ ṣe máa ṣe gèlè mi.
It took your mama 9 months to make it. Hey, oh yeah, shake it. Baby, don't break it.
Bẹ́ẹ̀ bá sí glass pẹ̀lú makeup tí mo lójú yín. Seven extra.
Oh yeah, don't stop. Shake it, go down low. Shake it, go down low. Shake it, go down low. Don't stop, oh. Ẹ kúrò lọ́nà o.
Ọ̀bàjẹ́ wọ́n yín bá rí yín báyìí ọmọ lánàá.
Àwọn ẹbí ọkọ mi ti ń pè mí.
Ah, èmi náà ti ń gbáriwo wọn báwọn. Àwọn ọ̀rẹ́ yín ti ń bọ̀. Ẹja tètè.
Ẹ̀ẹ́dẹ̀ dáhùn. Kí ni wọ́n ṣe wọ́n ti ń bèrè ẹ̀?
À ń bójú ìyàwó mọ́ ń bójú ìyàwó lọ́wọ́ ni.
Kí ni? Kí wọ́n rà gbogbo ẹ̀ báyìí?
Rárá, ẹ mọ̀ pé tí wọ́n bá débẹ̀ ni wọ́n tó rójú wọn.
Ojú dọ́dọ̀ ọkọ ẹ̀ tí ọkọ èèyàn ló máa ṣe.
Wọ́n bójú ni.
Ṣáàjì á lọ, ètò ẹ̀ṣẹ̀ náà tó.
Ẹ máa ṣe fídíò tó bá ti dọ̀hùn.
Ìyàwó àbíbèjì.
Ìyàwó àbíbèjì.
Ẹ̀bá rẹ̀ gbàgùrà, gbàgùrà ṣòro, ọmọ fìkókó lọ́ta, ẹ̀gbá ló wù, òwò àjíbọ́sẹ̀, ọmọ pínrẹ́, láàrẹ̀, aya ẹ̀gbá o, fún àwọn lẹ́kọ̀ọ́ mọ́ rárá, máa dá gọ́jọ́gọ́jọ́, agúnlẹ̀yìn gbó, alóyin lójú, alóyin lẹ́nu, ó yá ẹ kúrò lọ́nà o, Dèsọ́lá bọ̀ o, Dèsọ́lá bọ̀ o. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Adésọ́lá o, ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ o, ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Adésọ́lá o, ó ní lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ. Ó yá ẹ kúrò lọ́nà o, ẹ jẹ́ kó wọlé, ó sì jẹ́ Adésọ́lá, ọmọ tó fáìn, ọmọ tó ṣan, ẹ kúrò lọ́nà o, Désọ́lá bọ̀ o, Désọ́lá bọ̀. Bóyá báyìí là ń ṣe, báyìí là ń ṣe, báyìí là ń ṣe, báyìí là ń ṣe, báyìí là ń ṣe gbéyàwó ọmọ tó gbọ́rọ̀ o, báyìí là ń ṣe gbéyàwó ọmọ tó gbọ́rọ̀ o, báyìí là ń ṣe gbéyàwó ọmọ tó gbọ́rọ̀ o. Ó yẹ kúnlẹ̀ síwájú daddy àti mummy. Ẹ máa bá mi gbàdúrà fún daddy àti mummy. Ẹ ní Désọ́lá ń lọ sínú ayọ̀ lẹ́ni, ó lọ sínú ìdùnnú, ó lọ sínú ìrọ̀rùn. Ara òní ni ẹ ò ní pàdé lẹ́ni ní bẹ́ẹ̀ o. Ayé alóyin, ayé aláyọ̀, ẹ bá gbàdúrà fún. Ẹni kò ní dòkú níbi tó ń lọ, abọ́kùnrin àbíró. Ìyá mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o. Ìyá mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o. Mo ní kí má mọ̀ṣì, kí má pàdánù nílé ọkọ. Kí má mọ̀ṣì, kí má kàgbákò nílé ọkọ o. Ìyá mọ́ mi lọ, ìyá mọ́ mi lọ, ẹ fàdúrà sí mi o. Ah, mummy, mummy, mummy. Ilé ọkọ yá o, ilé ọkọ yá. Kòríyá ẹ máa.
Ìyẹn lọ ilé ọkọ yáyá, àtúwẹ́ lára o, àtúwẹ́ lára o, Désọ́lá ọ̀dẹ̀dẹ̀ yìí o, ó yá ilé yìí o, àtúwẹ́ lára. Ó yá, bá mi kúnlẹ̀ síwájú daddy àti mummy, kẹ́ máa sọ pé ó yá, wọ́n ti fi fún wa o, ìyàwó tá torí ẹ̀ náwó, wọ́n ti fi fún wa, wọ́n ti fi fún wa, ìyàwó tá torí ẹ̀ náwó. Má ti ṣe ìyàwó tá torí ẹ̀ náwó. Daddy àti mummy, ẹ bá mi gbàdúrà fún ẹni Adésọlá, ó wọnú ayọ̀ lẹ́ni, ó wọnú ìdùnnú. Ọlọ́run ní ṣẹlẹ́lẹ́sẹ̀ òsì méjì o. Ọlọ́ṣẹ́lá Kórèdé, Abọ́láńlé, Abọ́lárìnwá, Désọlá tó wà nínú orúkọ á tún máa pọ̀ sí ní o. Ẹ bá gbàdúrà fún Jésù Olúwa wa. Ó yá, bá mi dìde. Ó yá, ká lọ kí bàbá kékeré, bàbá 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 kékeré ọkọ mi. Ká lọ kí bàbá kékeré, bàbá bàbá. Ó yẹ sọ wípé Désọlá ò ní yẹ ọ́ o, bàbá ta ló sọ pé kò yẹ àwọ̀dà, bàbá ta ló sọ pé kò yẹ. Ó yá, kí kẹ̀kẹ́ pa kó pa mọ́ wọn lẹ́nu. Ó yá, kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn. Ó yá, ọ̀rọ̀ rúnrún inú ẹlẹ́jẹ̀ tó bá ṣojú ló dùn wọ́n lágbàdí. Ṣé torí mi lẹ́jẹ̀ gẹ́? Èmi náà á gẹ̀ fìlà mi kò tó lé. Ó pọ̀ onígèlè yìí tẹ̀tẹ̀lẹ̀ ẹ̀jọ̀ máa gbòòrò. Onígèlè yìí ẹ̀jọ̀ máa. Onígèlè yìí ẹ̀jọ̀ máa. Ah, ó pọ̀ tábàdì ká máa jó àní kúrò bí báyìí. Ó yẹ bá mi kúnlẹ̀ síwájú ọkọ ẹ̀. Ah, má ì tí ṣojú ẹ o. Ẹ̀yin ọ̀rẹ́, ẹ máa sọ pé don't sleep, wake up. Ó yá, collect your money, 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 collect your money. Ó yá, ṣó máa náwó yẹn tán? Ó máa náwó, ṣó máa náwó yẹn tán? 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 Ó yẹ sọ pé I must chop your money, hey, chop your money, chop your money, 'cause I don't care, I don't. Bá mi fún lọ́wọ́ yẹn. Désọlá, ṣó ti tú ẹ? Ó ní kò tí ì tó. Ó yá, kó sí, kó sí, kó sí, kó gbogbo ẹ̀ sí. Hey, chop his money, chop his money, 'cause I love you. Owó mi tèmi nìyẹn. Ẹ wo, àmọ́ gbà létà. Ó yá, bá mi kó sínú pọ́ọ̀sì, bá mi kó sínú pọ́ọ̀sì ẹ̀. Ah, kódà Désọlá ti cash out o. Ó pọ̀, ó ti cash out.
Ó sì wà ńlẹ̀.
Bẹ́ẹ̀ni, ó sì wà ńlẹ̀ ẹ̀. Ó yá, wàá bá mi ṣí ojú ẹ̀. Torí Ọláwálé ò lè máa dọ̀bálẹ̀ látàárọ̀ kó má rí nǹkan tó ń dọ̀bálẹ̀ fún. Mo sọ fún ẹ pé full package babe ni mo ṣe kí ni mo ń gbé bọ̀.
Alága.
Daddy.
Tekumu gbofumu sofumu stokomus. That is to say, let the house out here at Telibacus the bush rat. Kékulé kó gbọ́ kó ṣe kí ni? Kó sọ fún toko. Ọláwálé.
Sir?
Ọláwálé.
Daddy, mo dá yín lọ, sir.
Ọláwálé.
Sir?
Ọmọ tó mú lọ yìí.
Yes, sir.
Ọmọ ẹ̀gbọ́n mi. Ìyà òkè ń jẹ o.
Ah, no.
Àlòkù sójà lèmi o, retired officer lèmi o.
Ó mọ̀. Ṣó ń gbọ́?
Ẹ kí n assure ọmọ mi, I'm actually a very gentleman.
Ó pọ̀. It's cool, calm and collected, daddy. Ẹ má worry. Ó yá, bá mi ṣí ojú ẹ̀. Bá mi ṣí ojú ẹ̀.
Daddy, mommy, are you ready? Okay.
Are you ready? Yeah. Hey, ó yá, ṣó fine gan. Ṣó fine.
Kówó ṣá ti pé o. Kówó ṣá ti pé o. Ohun tó bá máa gbà.
Bí ìgbà pọ̀ ti pààrọ̀ ìyàwó mi ni.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Mo ti understand. The only thing tí mo kò understand ni pé every time ló ń pè pariwo Àárín ọlá, Àárín ọlá, Àárín ọlá nínú ilé.
Ẹ̀ta wa ló ń jà àárín ọlá.
I wouldn't know, bro.
Níbo ló wà báyìí? My wife, ó máa kí sọmọ àlekẹ́. Ọ̀rọ̀ náà là ń sọ yìí.
Ẹ ṣe máa sọ̀rọ̀ mi rọ̀rọ̀ wo nìyẹn?
Kí ló wá dé tó yẹn? Ṣé ń jà tẹ́lẹ̀ ni? How are you there?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ọwọ́ wo lẹ́nu yẹn?
Ọwọ́ kí nìyẹn?
Èmi màá ní.
Ẹ káwọn yín padà, ẹni tẹ́ bá wà ní kẹ́ face now, kí lẹ mí bá èmi màá ní? Ẹ̀yin lẹ ń ṣe give and take. Tara tata, ẹ̀yin lẹ mú give, ẹ̀yin náà lẹ tún take ẹ̀. Ẹ farabalẹ̀ rárá.
O ti ṣe ọmọ yìí gan-an. Tara ò kì í ṣe báyìí kẹ́. Why are you doing this now? Tara, kí ló ṣẹlẹ̀? Ṣé ó ṣẹ̀ tó yẹn ni? Nǹkan tó bá ṣẹlẹ̀ á sọ̀tẹ̀ now.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ti sọ lẹ́ẹ̀kan, ẹni tẹ́ bá wà ní kẹ́ face. Àbí èwo ni àmọ̀ràn bí ní Ọ̀yọ́? Àbẹ́yìn náà kọ́ la báńdì ẹ̀? Ẹ̀yin kọ́ la báńdì ẹ̀?
Báńdì what?
Ẹ máa rò pé mi ò mọ̀ àbí? Ẹ̀yin kọ́ lẹ gbé àárín ọlá fún ex husband mi, because kò ń ṣọkọ mi, máa kànjọ́ ń gbénu léyìí ni. Ẹ̀yin kọ́ lẹ gbé àárín ọlá fún.
Ex husband.
Àbí ẹ̀ tẹ̀lé lọ ṣe engagement?
Engagement.
Tẹ́yìn náà lọ ń dọ̀bálẹ̀, tẹ́ lọ ń ṣe rádaràda, ẹ̀ ń fi àgbára yìí tẹ́ fi ń wọlẹ̀. Ẹ wá dé, ẹ wá ń ṣọmọ tara o. Ẹ̀yin lẹ sọ mí tara ni.
Ibo ló ti rí yẹn? Ibo èmi báwo? Kí ló kàn pẹ̀lẹ́? Ń gbọ́, ibo ló ti yẹn? O ṣe engagement ni. Ah, Tara, ó yẹ kó trust.
Ẹ yé pé Tara yẹn mọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń pè yẹn, ẹ ń pè bí ìgbà tó ẹ pè yín lẹ sọ mí ní Tara. Ẹ mọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Disrespect mi.
Mo má disrespect yín, gbogbo ọ̀nkú dín yẹn ti lọ.
Ó máa pè mí lórúkọ.
Dayọ̀ ló ń jẹ́ náà.
Ó pè mí lórúkọ nìyẹn o.
Wà ọmọ bá fẹlẹ́ ilẹ̀ ìyá ẹ̀ ó ṣe rìhásà ni. Yàrá ìyá ẹ̀ basket tàbí kí ló ń pè ìyá ẹ̀? Ọmọ bá basket tàbí kí ló ń pè ìyá ẹ̀? Ṣé sọ̀rọ̀ ni? Basket! Basket!
Ẹ fún wa lówó ọ̀tá kálẹ̀ fi yí tàtàtà. Igúnnugún ẹran ọ̀hún, àkàlàmàgbò ẹran ọ̀hún ni ọ̀pọ̀lọ́ náà ẹran ọ̀hún ni tó máa jọ̀pọ̀lọ́.
Mi ò jọ̀pọ̀lọ́, wọ́n yí gbé yìí ìpàgọ́ pàṣẹ jẹ̀pọ̀.
Òkú lórí. Ẹ má yẹ kó di káàsì. Eré ilé ẹ má ṣe ta Ọlọ́run ọba pọ̀. Ẹ délé kan tó bára yín wì.
Ṣé wọ́n tó fi kíní tó fi ń ṣe fún ẹ̀sìn tí ẹ ti ń gbé nǹkan ṣe nǹkan? Etí ìbárí etí ìbárí kò yàrá ó jẹ́ bẹ́ẹ̀.
Inú ìlú mi ní First Lagos.
Bẹ́ẹ̀rẹ̀ ọ̀sẹ̀ bá ti bá ti alájà ẹ̀jẹ̀.
Wọ́n dẹ̀ ní máa ìdọ̀tí ló fẹ́ sí orí ọ̀kadà.
Kódà àwọn ọmọ tó sanwó ọ̀kadà.
Máa ṣèkà náà, kò lè ṣèkà fún ìyá ẹ̀. Èmi kò pàjẹ́ kújẹ́rọ̀.
Ǹlẹ́ o, ìyá tá à ń fi orí rẹ̀ ẹ̀ padà tó fẹ́ lọ wọ́n sàn fún àwọn ọmọ yín tá à ń wá wọ́n tí ọba ìfẹ́ kọ́ mọ́ bọ̀ ni. Fájì tí ò lè rúgbọ́ lọ́sùn Òṣogbo.
Wá, ìwọ ni wèrè gan wá, ọmọ wọnú mi gan o. Alágúnmu.
Ẹ tún lọ lè ṣe àlejò ní mo ṣe wàhálà.
Wàhálà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Bàbá gọ̀ tó máa ṣe wá agbára wa lọ o.
Ọ̀pọ̀ òkè mílíọ̀nù àwọn ṣe máa wá síbí.
Ẹnjìníà.
Sáà.
Ọmọ ẹni kú, ó sànjọ́ ọmọ ẹni sọnù lọ.
Ẹ̀rí ọ̀tọ̀ ni union, ọ̀tọ̀ lọmọ ìlú. Àádọ́rùn ìyọmọ ìlú ni wá. Èso ọmọ Olúwa tó máa ṣe kíni tó máa jọṣẹ nílùú tàwa lẹ́kọ̀ọ́ àkọ́kọ́.
Àbó lórí ibú ń bàbá rẹ ni. Ṣé ìyá rẹ ló lọ gbógun pé wá fún mi ní abattoir?
Ajọba pẹ́lá yín kọ́.
Ẹ̀rọ ògùn ní ṣe
é máa jẹun. A sì ní kò mú wa sọ pé ilẹ̀ kan dọ̀tí wá. Gbàtí yẹ máa kú ọ̀lẹ́ òṣèpọ̀ mọ̀ọ́dún wá kó ọbẹ̀ gbà.
Ṣáàmà lókè, ó ní mi ò gbọdọ̀ gbé owó jó fún èèyàn kan.
Ìwọ fún ara ẹ̀ àti ṣé àmà yẹn ní jèrè ẹnu.
Èyí tó ṣẹlẹ̀ ni pé mo wá ní àti Òṣogbo.
Àtòṣogbo ló Òṣogbo.
Wá, kí ló ṣe ẹ̀? Wọ́n àwọn ọmọ àdúgbò ni ẹ ṣe, àwọn wá látọ̀hún ni. Ìmọ̀jẹ́ tí bàbá bá ní kí n yọ̀wé o, ewèlé lọ́mọ aládìgún. Kí lélẹ̀? Owó èwo gangan?
Owó tá a Tá a jọ pa ọ̀gá.
tí wàá ti ta níjọba. A ti sanwó fún baálẹ̀.
Ìyá ẹ̀ ó sanwó baálẹ̀, ó sanwó fámìlì, ṣé ẹ wá kà wá ní? Ọ̀tọ̀ọ̀tọ̀ lógún o, ọ̀tọ̀ lẹ́rọ̀, ọ̀tọ̀ lẹ́gùnkùn. Torí àwọn tó ń wo yàrá là ń gbowó késàrì.
La máa fún kówó ṣáàtì pé o kàtí mo délé always na way kàtí mo délé always na way àǹtí oníṣẹ́ ìsọnù yeah, kówó ṣáàtì pé àǹtí oníṣẹ́ ìsọnù, yeah, kówó ṣáàtì pé o ohun tó bá wà gbà la máa fún kówó ṣáàtì pé o àǹtí oníṣẹ́ ìsọnù. Kówó ṣáàtì pé o.
Ṣá ti gbé o. Ohun tó bá máa gbà la máa fún, kó ṣá ti gbé o. Kàtí mo délé, always na way. Kàtí mo délé.